So the woman you are listening to now is the second wife that he came into America with, tó bí ọmọ méjì fún. Ṣe ẹ máa gbọ́ everything báyìí? Ah, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ
Tó ṣẹlẹ̀ ni pé gbogbo abiyamọ ayé, ẹ gbà mí o.
Ìkànnì Àràbà Tẹlifíṣàn mọ̀ rèé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, mo mọ̀ kí yín bó lójú ọjọ́ ṣe rí. Ọ̀dẹ̀ òdùn bí lágbára Ọlọ́run, ọ̀dẹ gbogbo wa yóò mọ̀ dùn, ọ̀dẹ wa ò ní kan láṣẹ Èdùmàrè. Pẹ̀lú gbogbo tí kàn tiẹ̀ ń lọ yìí, ẹ ti mọ̀ pé lórí ìkànnì Àràbà, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá à ń treat lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀ la máa máa fún yín ní àwọn update yẹn, bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀. Now, ẹ̀yin èèyàn, a tún ti gbé tuntun dé. Hey, lórí ọ̀rọ̀ yìí tá à ń treat lọ́wọ́ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, ẹ tún wá gbọ́ tuntun, ẹ tún wá gbọ́ bí ọ̀rọ̀ dé dúró. Gẹ́gẹ́ bá a ti máa ń sọ lórí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn, bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ ò bá. Ẹ mọ̀ wá gbàgbé pé lórí ìkànnì yìí, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, gbogbo ẹ̀ pátápátá là ń gbé yẹ̀wò lórí ìkànnì wa. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ rè lẹ́yìn olórí ọ̀fẹ́ láti wá sórí ìkànnì wa, mo mọ̀ kí yín, ẹ káàbọ̀. Ṣùgbọ́n kẹ́ lè mọ́ gbádùn ìkànnì yìí síwájú àti síwájú sí i, subscribe button, ẹ tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán, kíní kan ti ń bẹ lágbẹ̀ẹ́ bí agogo, notification bell, bẹ́ẹ̀ bá ti gbọ́ lé, ó máa gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ọ̀rá gbọ́ lé. Ìyẹn túmọ̀ sí pé ìgbàkigbà tá a bá ń ṣe live show, tá a bá fi fídíò tuntun sórí ìkànnì wa, ẹ̀yin lẹ́jẹ̀ ní àkọ́kọ́ tẹ́ mọ̀ gbádùn gbogbo tó bá ń ṣẹlẹ̀ lórí ìkànnì wa àti káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ má wàá dènà pẹ̀lú gbogbo ẹ̀ tó jẹ́ pé ẹ máa ń padà sórí ìkànnì wa lóòrèkóòrè láti wá tún wá wo à ṣé Àràbà tó ti fi fídíò míì sórí ìkànnì wa. Mo kì í yín. Ẹ tí ò bá sẹ́yìn kò sáràbà. Lágbára Ọlọ́run, àjọṣe wa kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn, a tún ti gbé dé. Ẹ tún wo tuntun tí mo tún gbé wá lónìí o. Ẹ̀yin èèyàn, ó rèé o, ó rèé o.
Nígbà tí a wà ní Nàìjíríà, odidi ọdún 10 ni mo fi gbé pẹ̀lú Alhaji Shakiru Ọ̀kànlọ́mọ. Bọ́lá làwọn èèyàn mọ̀ mí sí ní Nàìjíríà, Alájà Bọ́lá. Àjẹgbá ìjọ Shehu Sulaimon Farouk Oníkíjìpá lájọ wà nínú ẹ̀ lábẹ́òkúta. Ìgbà tí mo jẹ̀ dénú ilé ẹ̀, mo bá ìyálé. Wàhálà àti ìdààmú náà nìyálé mi fi lọ. Ó dẹ̀ gba àwọn ọmọbìnrin méjì lọ́wọ́ ìyálé mi, ó gbà wọ́n fún mi. Mo dẹ̀ tọ́ àwọn ọmọ yẹn fódidi ọdún 10 láì ní wàhálà nínú. Ọ̀pọ̀ ìgbà lálájà Ọ̀kanlọ́mọ máa fèmí àtàwọn ọmọ yìí sínú ilé ló máa.
Not everybody is privy to this story. I just saw it today, so I'm sure a lot of people does not know. People have been saying there is a story about the second wife, about the second wife. So this is it. So ẹ jẹ́ ká gbọ́, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ bá ti gbọ́, ẹ má bínú. Ẹ jẹ́ káwọn tó hàn tí gbọ́ kan gbọ́. Irú èmi náà ṣe ní first time tí mo máa rí. Mo sọ pé mi ò mọ̀ wọ́n tẹ́lẹ̀. Mi ò mọ̀ wà tí story yẹn circulate. Mi ò mọ̀ wà tí story yẹn tó ṣe kinní. Sister kò ní, mi ò mọ nǹkan tẹ́yìn sọ. Àti Kúdí sọ̀rọ̀ ní ojoojúmọ́ mà. Èmi àti Kúdí sọ̀rọ̀ ní ojoojúmọ́. Ok, ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ó mì pé ẹ mọ ẹni tó ń jẹ́ Kúdí yẹn dáadáa. We hope she's fine anyway. Ṣá ó pé ṣàlàáfíà náà wà, ṣára wọn ti ń yá, ìyẹn ní pàtàkì.
Obìnrin lọ. Ọ̀pọ̀ ìgbà ló máa gbóbìnrin wá sunú ilé. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ yìí, àwọn family mọ̀ sí. Gbogbo ìyà tó fi ń jẹ mí, kò sí jíjẹ, kò sí mímu, mi ìráṣọ wọ̀, mi ìrí nǹkan kan wọ̀. Ìgbà tọ́lọ́run dẹ̀ máa ṣe tí mo fẹ́, ọ̀nà là fún. Ó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ilẹ̀. Gbogbo abiyamọ, ẹ dákun, ẹ gbà mí. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ ilẹ̀. Nínú iṣẹ́ ilẹ̀ yìí, wàhálà máa ń pọ̀ níbẹ̀. Bí kó talẹ̀ kan fẹ́yàn méjì, bí kó talẹ̀ kan fẹ́yàn márùn-ún. Táwọn ọlọ́pàá bá dé, èmi ni wọ́n máa gbé. Alhaji Alimi Ọ̀kanlọ́mọ ò kàwé. Èmi ni mo máa lọ ṣojúṣe ní police station. Èmi ni mo máa ń ṣe gbogbo document ẹ̀ ni mo máa ń
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ mọ nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tó fi dájà, because mi ìfẹ́ nǹkan pé ọmọ wà láàrin yín, ẹ jẹ́ ká rọra ṣe.
Nígbà tí a dé Amẹ́ríkà, ká tó dé Amẹ́ríkà gbọ́n ṣe fún wa ní visa l'embassy, ló sọ fún mi pé Amẹ́ríkà tá à ń lọ yẹn o, gbogbo iṣẹ́ tí n bá ti ṣe pátápátá, òun lòun máa máa gbowó ẹ̀ o, pé because mi ò ní access sí any bank of account kankan l'Amẹ́ríkà, pé torí gbogbo owó tóun fi kó wa wá, òun láti rí gbogbo owó yẹn. Mo tiẹ̀ kọ́kọ́ yarí. Mo ní ìgbà tí mo wà pẹ̀lú ẹ̀ for 10 years, kí ni gain mi? Amẹ́ríkà tó fẹ́ mú mi lọ yìí, tí n bá dọ̀hùn, jẹ́ kó jẹ́ àjẹmọ́nú fáwọn family tèmi náà. Ó dẹ̀ sọ fún mi, mo yarí, mo ní mi ò gbà. Ó pe àwọn family tiẹ̀, ó pe àwọn family tèmi pé nǹkan tóun ń sọ yẹn, àfi kí n gbà. Mo lókè mi wá sí Amẹ́ríkà, pé kó fi mí sílẹ̀, kó máa kó àwọn ọmọ ẹ̀ lọ. But ó ní àbúrò kan tó ń jẹ́ Kíkẹ́. Kíkẹ́ yẹn like mi gan. Kíkẹ́ yẹn ló wá bá mi sọ̀rọ̀ pé kí n tẹ̀lé, pé tá a bá dé Amẹ́ríkà, ó máa change. Ìgbà tá a dẹ̀ dé Amẹ́ríkà, àgbà New York, a kúrò from New York, a tún dé síbì kan ní Savage lọ́nà Baltimore. A kúrò ńbẹ̀ yẹn, a padà wá sí ilé tiwa, gba three bedroom flat. So pátá gba three bedroom flat yẹn, èmi àti Sodiq yẹn nìkan là ń ṣiṣẹ́, ìyẹn àbúrò ẹ̀ tá jọ wọlé là á fi ń sanwó ilé. Alhaji Shakiru máa wà nílé látàárọ̀ ṣúlẹ̀ ni, but èmi àtọmọ yẹn pé ṣe tábà ti wá gbàdé, Alhaji ló ń gbà. So tábà ti gbà lọ́wọ́ wa, a máa yọwọ́ ilé, a máa ṣe gbogbo ẹ̀. Ìjọba mo wá pè wọ́n pé, "Alhaji, ẹ̀yin náà ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́. Kí ló dé tẹ̀yin ń sùn sílé tó yẹ pé mi lè fi ń ṣiṣẹ́?" Ó ní iṣẹ́ Amẹ́ríkà ti le jù, kinní kan kinní kan.
Ẹ jọ̀ọ́ alájà, alájà.
Yes, ma.
So alájì ò ṣiṣẹ́?
Yes.
Ẹ̀yin àti tálẹ̀ ìjọ ń ṣiṣẹ́?
Èmi àti Sodiq àbúrò ẹ̀ la jọ ń ṣiṣẹ́.
So owó tó bá iṣẹ́ tó bá kó wá.
Bẹ́ẹ̀ ni mà, ọ̀rọ̀ yóò ṣókùnkùn sáwọn èèyàn ní Maryland. So
Kí ló dé tán fi ṣiṣẹ́?
Ni wọ́n ní iṣẹ́ Amẹ́ríkà ti le jù. Wọ́n ní báwọn ṣe máa ń wá, bá táwọn ṣe máa ń lọ, táwọn ti ń wá, táwọn ti ń lọ tẹ́lẹ̀ yẹn, pé àwọn ti ríṣẹ́ Amẹ́ríkà kò le, pé kẹ́mi àti Sodiq yẹn lọ máa ṣiṣẹ́, pé nu iṣẹ́ táwa bá ṣe làwọn máa mú owó ẹ̀, làwọn máa fi ra mọ́tò, làwọn máa fi wa Uber. So èmi àti Sodiq yẹn bá bẹ̀rẹ̀ iṣẹ́, àṣàdọ̀ màá ṣiṣẹ́ òtútù, màá ṣiṣẹ́ tí ò lòtútù, àṣàkówó yẹn jọ. But to cut the story short, nígbà kan wọ́n wá pè mí pé ìkọ́kọ́ fẹ́ ṣẹlẹ̀ o, èmi àti àwọn ọmọ o kájọ máa jà, wọ́n máa record wa. Mo rò pé gbogbo ọmọ aráyé ló ń gbọ́ mi.
À ń gbọ́.
Wọ́n á ní ká máa jà, wọ́n máa record wa. So ìgbà míì wọ́n lè ní kí n fọ́ṣọ mọ́ àwọn lọ́rùn, ìgbà míì wọ́n lè ní kí àkọ́bí àwọn yẹn kó máa bú mi, kó máa kò ṣe sí mi.
Ah, ẹ dúró náà wà alájà. Ẹ jọ, gbogbo yín tẹ́ wà lórí ètò, ẹ jọ, ṣé gbọ́ nǹkan tálájà yìí sọ dáadáa?
À ń gbọ́. À ń gbọ́.
Àwọn ẹ túbẹ̀ yẹn sọ, aláàjì sọ fún yín pé ẹ máa gbọ́ gbogbo lé.
À ń gbọ́.
Wọ́n ní kí èmi, ìgbà míì ó máa gbé fóònù sílẹ̀, á ní kí èmi àti àwọn ọmọ kájọ máa jà, wípé tí òun bá ti rí ìyàwó tó fẹ́ ṣèwé fóun, òun lòun máa play fún, pé ẹni yẹn á lè tètè ṣèwé fóun, á lè fi favour òun láti lè tètè rí ìwé ṣe.
Ah, ah. Òun làwọn èèyàn kan ń sọ nígbà tá a ṣe kọ́kọ́ ṣe kínní.
So meanwhile, èmi ò dẹ̀ mọ̀ kankan nípa Amẹ́ríkà. Innocent lèmi, ìran mi ò délùú ìrí, òun náà ló mú mi wọlé síbí.
Wọ́n wá ní kẹ́ máa jà, káwọn kẹ́ máa fi camouflage, káwọn máa record yẹn, ẹ̀yin náà wá ń
Àwọn ò dájọ́ o, ṣé ń gbọ́ o?
Bẹ́ẹ̀ni, èmi náà máa heart. So gbogbo táìmù tó wá ń ṣe kinní yẹn, mo observe pé kò jẹ́ kí n lo fóònù.
Ah, ìwọ náà heart. Ọlọ́run ló mú gbogbo yín. Ṣé ń gbọ́? Láti lọ tan èèyàn kan.
But tó bá ti kí mi pé ṣé mo mọ iye owó ta ná wá sí Amẹ́ríkà, ṣé mo mọ̀ pé kò sí nǹkan kan mọ́ ta máa dé bá ń lé?
Ṣé ń gbọ́rọ̀?
Pẹ̀lú ìfẹ́ tẹ̀mí ní sí wọn, gbogbo nǹkan tó bá ní kí n ṣe ni mò ń ṣe.
Ẹ̀yẹn náà dáa.
So wọ́n wá gba fóònù lọ́wọ́ mi, wọ́n ní mi ì lè lo fóònù.
Láti lọ bá obìnrin kan jẹ́. Ṣé ń gbọ́rọ̀?
Àṣẹ trap ni wọ́n ń ṣe, ni wọ́n ń ṣe sílẹ̀ fẹ́mi tẹ́mi ò mọ̀. So aṣáwà ń bá eré àníyàn lọ láti September tá a sì wọlé. Àwa ìgbà tá a máa lóṣù kẹta di November, adájọ́ àlè àmá ní sílẹ̀ tó jẹ́ ti ṣọ́ọ̀ṣì Lámọ́ Farouk Oníkíjìpá. Èmi náà ni mo sọ fún wọn yín pé, ni mo sọ fún Àléfà Ṣàkírù pé ìjọ àlè àmá ní táwọn control ní Naija, ẹ ṣe jẹ́ ká pé ṣọ́ọ̀ṣì Lámọ́ Farouk kàdájọ yẹn lẹ́nu bí pé ká tiẹ̀ gbórúkọ wọn jáde. Alájọ kan lọmọdé pé àwọn èèyàn dìde, adá ìjọ yẹn sílẹ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, alájà, ẹ má bínú o, nípa ọ̀rọ̀ ìjọ yẹn. Tó bá possible, tí ò bá ti affect àwọn, tó bá ti concern nǹkan tó dájà lẹ̀ láàrin yín, mi ò fẹ́ ẹ má dárúkọ wọn mọ́.
Rárá mà, mo fẹ́ mú Mo fẹ́ mú bí ìyàwó yẹn, bí mo ṣe mọ ìyàwó yẹn ni mo fẹ́ sọ.
Ok, ẹ ṣe understand nǹkan tí mo mí, kó má dàbí pé ẹ implicate wọn.
Bẹ́ẹ̀ni, mo understand yín mà.
Yeah.
Ó yé mi mà, kò lè implicate wọn.
She's lying.
Ok.
So aṣáájá ìjọ yẹn sílẹ̀.
Eléyìí ń parọ́.
Àwọn èrò dẹ̀ kù wá, àwọn ohun àwọn èèyàn tiẹ̀ ṣiṣẹ́ takuntakun takun láì ní nǹkan kan lọ́wọ́ wa.
Third wife náà ń parọ́. Ẹ dúró náà, yẹn kọ́ ní please, ṣé irú ẹ̀ lè ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni mà, ó ń ṣẹlẹ̀. Tó wáyé pé yẹn lè fẹ́ gbọ́ mà, ó ń ṣẹlẹ̀. Ọkọ àtìyàwó ń plan, wọ́n ń ṣe dáadáa mà. Even ní Naija gan, ọkọ àtìyàwó á plan. Èmi mọ èèyàn kan tó ṣẹlẹ̀ sí. Ọkọ àtìyàwó wọ́n plan bí ẹ̀gbọ́n àtàbúrò. Wọ́n wá bọ̀bọ́ yẹn meet ìlú woman yẹn l'abroad bí l'Amẹ́ríkà bí náà ni. Wọ́n wá ọ̀rọ̀ tí wá wọ̀ ọ̀rọ̀, ó láwọn máa fẹ́ ra. Lady yẹn wá travel lọ sí Nàìjíríà. Ìgbà tó dé Nàìjà, ìyàwó wá ń ṣe bí àbúrò. Ṣé ń gbọ́ mi? Ó ń sun yàrá mi. Ọkọ sọ fún pé yàrá tiẹ̀ ní, àbúrò òun ni. Máà nìyẹn àtẹni tó fẹ́ fẹ́ l'Amẹ́ríkà, wọ́n jọ ń sun yàrá. Ó wá dé stage kan, woman yẹn lò bí 2 weeks pé káwọn fi jọ mọ́ra. 2 weeks yẹn fẹ́ẹ́ pé, Ọlọ́run tí ò ní sí lẹ́yìn alábòsí, 2 weeks fẹ́ pé ipò kètí bá máa padà wá next time o, à plan bá ṣe máa ṣèyàwó. Ìgbà tí ó wá jáde, ó yẹ kán jọ jáde ni, nǹkan kan ṣàṣẹlẹ̀, woman yẹn nìkan ló wá dá jáde. Eléyìí mímọ story yìí ni, èmi ò sọ tàwọn eléyìí because ẹ sọ pé ṣó lè ṣẹlẹ̀. Mo fẹ́ sọ fún yín pé ó ń ṣẹlẹ̀ dáadáa, ó ń ṣẹlẹ̀ níbí, ó ń ṣẹlẹ̀ sáwọn tó wà Nàìjíríà. Woman yẹn wá jáde lọ, wọn ò wá mọ̀ pé ó ń bọ̀, bó ti fẹ́ bó ti dé, ó fẹ́ wọnú ilé ló ń gbọ́ tó ń jà ọkọ àtìyàwó, tí ìyàwó ń sọ fún yín pé ṣé báwọn ṣe jọ sọ ní ọ̀sẹ̀ kejì ló ń lọ pé yìí, ṣé báwọn ti ní tí ò bá sílé kó máa bóun sùn.
Bọ̀bọ́ yẹn wá ń sọ fún ọkọ ẹ̀, fúnyàwó, ọkọ wá ń sọ fúnyàwó wípé ṣé bí ọ̀sẹ̀ 2 ní jẹ́ kó lọ náà, tó fẹ́ pa òun ni, ó ṣáà rí kò jẹ́ kóun sùn, òun kò jẹ́ kóun sinmi, òun ládẹ̀ tí òun láti prove pé òun good dáadáa fún, tóun ò bá prove pé òun good dáadáa, ó lè má work, kíní kan kíní kan, nǹkan tóun lè fi kó sí lórí nìyẹn. Conversation yẹn ni lady yẹn gbọ́. Ó kọ́kọ́ dọ̀dẹ̀ níbi tó wà. Eléyìí ò ń ṣe story. Ìkan ṣẹlẹ̀ níbí yìí ní Amẹ́ríkà ń bí, ní same state yìí. Man yẹn, ìyàwó ẹ̀ wà ní Texas. Òun àti bọ̀ àṣé ìyàwó ríwèé sí Texas, ìyẹn ti wà ní Texas, bọ̀ kò lè ṣèwé fún ọkọ, ó ti ń pẹ́ jù. Ọkọ wá meet obìnrin míì. Ẹ̀kọ́ ní ká máa kọ́ bí o, àmọ́ wọ́n rí o, àmọ́ gbogbo àwọn eléyìí náà rí àdájọ́, ṣùgbọ́n ẹ̀kọ́ tó wà ń bẹ̀ lèmi fẹ́ káwọn èèyàn tètè gbọ́. Woman tí ó wá pàdé, I mean, ọkọ yẹn wá pàdé obìnrin kan níbí. Obìnrin yẹn wá ṣèwé fún obìnrin yẹn 55, bọ̀bọ́ yẹn 40 something, less than 50, kò tí ì pé 50. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí dẹ́wẹ̀kẹ̀, but woman yẹn dẹ̀ invite ẹ̀. Luckily wọ́n fún visa, ó wọlé. Ibí yìí ló dé sí. Wọ́n wá jọ lọ ṣèyàwó, wọ́n ti jọ ń gbé. Ọjọ́ tí bọ̀bọ́ yẹn gba 10 years, ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Mi ìmọ̀ ẹni tó ń sọ̀rọ̀ something isa. Ọjọ́ tí bọ̀bọ́ yẹn gba 10 years, woman yẹn àtàwọn ọ̀rẹ́ ẹ̀ travel, wọ́n lọ fún birthday ní Dubai. Kó tó dé ní bọ̀bọ́ yìí kó gbogbo ẹrù, tó kọ lẹ́tà sílẹ̀ pé òun ti lọ sí Texas, òun ò fẹ́ mọ́, òun ti file fún divorce, kó máa expect. Nígbà tí lady yìí máa ṣe àwọn ìwádìí lórí wípé àṣeyàwó bọ̀bọ́ yẹn ti wà l'Amẹ́ríkà ti pẹ́, ìwé ò lè gbé ọkọ ẹ̀ wọlé ni. Ó ń ṣẹlẹ̀ dáadáa mà, ó ń ṣẹlẹ̀. Àwọn míì, there is another story tí mo tún mọ̀. Woman yẹn àtọkọ ẹ̀, eléyìí tí ẹ̀já ó bọ́ ọmọ eléyìí lọ́wọ́, ó bọ́ ọmọ lọ́wọ́ pátápátá ni. Òun àti ọkọ wọ́n jọ plan. Ó sọ fún ọkọ pé ìwọ lọ ṣe tiẹ̀ lọ́tọ̀, èmi náà ṣe tèmi, bọ̀tá àfẹ́ wọn àní fẹ́ wọn o, kò dẹ̀ sí pà ń bára wa sùn. Ṣé ń gbọ́ mi? Wọ́n lókè. Nígbà tí ọkọ máa ṣe, ọkọ bá test obìnrin tó lọ bá lórí pé ó dùn jùyàwó ilé lọ. Èmi fi pé kan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó lọ test ìyàwó ẹni tó lọ fẹ́, one thing led to the other, because wọ́n gbọ́dọ̀ ṣe bí ọkọ àtìyàwó. Ó test ẹ̀ lórí pé ó dùn jùyàwó ilé òun lọ. Eré ni, àwàdà ni, bí ò ṣe wálé mọ́ nìyẹn o. Tó bá wá wálé, á wá dúró síta. Tó bá wá wo àwọn ọmọ ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, á dúró síta, á ní kíyàwó kó ọmọ bọ́ta. Ìyàwó wá ń bí pé ṣé bá ṣe jọ sọ́ lélẹ́yìí? Ó ní kó má bóun rojọ́, ayé òun lòun wá yanjú ń bí, òun ò lè wá tìtorí ìgbéyàwó kóun má níwèé gbèlú, òun ò lè ṣe àwọn iṣẹ́ tó ní wàhálà. So tó tí ó nǹkan tó bá fẹ́ ṣe, òun ti free ẹ̀, kó lọ fọ́kọ mi. Bápá ìyàwó ṣe jábọ́ yẹn pé kóun lọ fọ́kọ mi. Mọ́kọ́ táwọn jọ sọkọ́ lélẹ̀, nǹkan tóun fẹ́ ṣe lòun ti ṣe yẹn. Woman torí yẹn, òun ò ní fílẹ̀ o, òun ti fall in love pẹ̀lú ẹ̀. Eléyìí ò ń ṣe story, ó ń ṣẹlẹ̀ mà, ó ń ṣẹlẹ̀ dáadáa. Ah, ọ̀rọ̀ òwe yìí Nǹkan tí ọ̀rọ̀ òwe ń dálẹ̀, àwọn tó kàn ní kẹjẹ́ kan bọ́ta kan sọ̀rọ̀.
Wọ́n ní àwọn tó ṣe gbogbo ẹ̀, wọ́n ràn wá lọ.
Ó yá.
But ìgbà tí awádájọ yẹn sílẹ̀, Amira Salatu wa gangan, àwọn ló jẹ́ ẹ̀gbọ́n fún ìyàwó tí Alájọ Ọ̀kanlọ́mọ ṣẹ̀ fẹ́ nísìn. So Amira wa, àwọn ló mú Alájà Kùdí ìyàwó yẹn wá sínú àsàlátù yẹn. Ṣọ́rọ̀ mi ti yé yín?
Ó yé.
But gbogbo time yẹn, Alájà Kùdí yìí ti ní accident nígbà náà.
Káì.
Ẹ̀yin pẹ̀lú ọkọ yín yìí wà ń gbà yẹn?
Ní orí accident lórí
Ẹ wọ́n wọ́n ní accident nígbà yẹn, wọ́n sì wà lórí wheelchair.
Ẹ̀yin pẹ̀lú ọkọ yín sì ń fẹ́ra yín gbà yẹn tí
Bẹ́ẹ̀ ni, èmi àtọkọ mi sì ń fẹ́ra. Nínú ilé wa la ti ń ṣe àsàlátù ńgbà yẹn, nínú ilé wa gangan. So Alájà Kùdí yìí máa wá wá sínú ìjọ wa nínú àsàlátù tá a dálẹ̀ yẹn. Kódà tálájà Kùdí bá dé gẹ́gẹ́ bí ìyàwó olórí, èmi ni mo máa ń gbé wọn dìde, èmi ni mo máa ń gbé wọn padà lórí ṣíà, torí wọn ò lè dá dìde, wọn ò lè dá jókòó.
Yeah, it will be a calling.
Èmi ni mò ń gbé wọn no knowing that pé àwọn méjèèjì ń fẹ́ra wọn.
Ẹ̀yẹ́ kan sọ̀rọ̀ tó máa fún ní nọ́mbà.
So gbogbo yẹn ń ṣàlọ aṣáǹṣà sàlátù lọ, but àwọn issue kan wá come up lórí èmi àtọkọ mi. Ìgbà tó tó stage kan, aláàjì máa lọ sí party, wọ́n máa gbóbìnrin lọ, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Mo wá pè wọ́n níjọ́ kan, mo ní mi ò kówó iṣẹ́ mi fún yín mọ́.
Wàhálà wà o.
Tí bá fẹ́ raṣọ, mi ò ní ráṣọ rà. Tí àwọn ẹ̀gbọ́n mi pè mí láti Nàìjíríà, ẹ̀gbọ́n mi kan wà lórí àìsàn, mi ìrówó send sí ẹni yẹn kú ní December 8.
Last year, 2017. Mo ní kí ni essence fẹ́ mú mi wá sí Amẹ́ríkà? Tẹ́ bá fẹ́ lóore yìí, ẹ ṣe fún mi dáadáa. Ó dá mi ò lówó kankan tí mo fẹ́ kó fún yín mọ́. Bí wàhálà yìí ṣe bẹ̀rẹ̀ nìyẹn, ló jẹ́ lílù lẹ́nìí, lílù lọ́la. Gbogbo time yẹn, èmi ò ní fóònù lọ́wọ́ láti lè máa fi record gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, but gbogbo ibi tó bá ti hot mi, tèmi bá ti fi.
Lúlù again.
Kọ́ gbogbo wa lọ́gbọ́n, tá a bá ń sunkún ká máa, tá a bá ń fìbínú sọ̀rọ̀, ká máa ṣọ́ra.
Bẹ́ẹ̀
Ń gbọ́ yín.
Síbi tí ó ti ṣépè.
Ẹ̀hẹ́n.
Ṣépè.
So ibi tí mo ti wá bẹ̀rẹ̀ sí ní ṣépè, ibi tí fídíò tẹ́ rí yẹn, ó wá dijọ́ kan, ìyẹn dẹ̀ ti ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ láti bí oṣù 10, kì í ṣe nǹkan tó ṣẹ̀ ṣẹlẹ̀ nísìnyí fídíò yẹn. Oṣù 10 rẹ̀ tó ti ṣẹlẹ̀.
Ẹni sùúrù, ẹni tó lọ̀rọ̀ wà ń bí o. This is Alhaji Ọ̀kanlọ́mọ Kowé. Alhaji ṣe fẹ́ pè wọlé ni, ó yẹ pè mí sórí 240-351-9287. Àwa ò jọ́ọ̀jì yín, a kàn ń wò pé báwo lọ̀rọ̀ ṣe rí tó ṣe lọ bẹ́ẹ̀ ni sà. Then fídíò ìyàwó yín ta rí yẹn, ó ṣe wá láàánú pé àà, kí ló dé pẹ̀lú nǹkan tá a gbọ́. Èmi ò mọ gbogbo yín rí o. Nǹkan tá a gbọ́ pé báwo ló ṣe jẹ́ tó fi di pé ó dogun ológun ọ̀rọ̀ wheelchair. So nọ́mbà tẹ́lifẹ́ bá fẹ́ pè mí, ẹ pè mí sórí 240-351-9287. Ṣe ti gbọ́, Aláàjì? Ẹ pè mí sórí 347 240 34 240-351-9287. Hey.
So to cut the story short, ìyá mi, èmi ò ṣáà, mo ṣáà tún fi wọ́n sílẹ̀ pẹ̀lú.
Ok, ẹni sùúrù, wọ́n ní kán fẹ́ gbọ́ nǹkan tá à ń tó ń sọ ń bínú.
Wọ́n máa ń nà mí, bọ́yìn bá mi jà, wọ́n dẹrù mi síta lẹ́ẹ̀kínní, wọ́n dà lẹ́ẹ̀kejì, wọ́n dà lẹ́ẹ̀kẹta.
Ṣé l'Amẹ́ríkà?
So àwọn èèyàn máa pè láti Nàìjíríà, mo máa pa àwọn èèyàn ní bíbá yìí náà, wọ́n máa bá wa parí ẹ̀, màá tún kẹ́rù yẹn wọlé. Wọ́n ṣàfẹ́ kí n ṣáà lọ lọ́ranyàn. So mi ò mọ mission wọn. So ìgbà tó wá di ní ẹlẹ́ẹ̀kẹrin tí wọ́n dẹrù mi síta, mo wá wòó pé kí ni mo fẹ́ ṣe, mi ì ní kó ẹrù yìí. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní nà mí lóru ọjọ́ yẹn ni pé paycheck tí mo gbàdà, owó tí mo gbàdà, a fẹ́ sanwó ilé, a fẹ́ oúnjẹ sílé, a fẹ́ ṣùgbọ́n a fẹ́ ṣàgbọ̀n. Mo ní mi ò ní mú paycheck yẹn fún yín. Gbogbo ẹ̀yẹn jẹ́ was December 9, 2017. So kò pẹ́ tá a wọlé, bọ́n ṣe mú mi nà nìyẹn. So kò pẹ́ tí wọ́n wá nà mí débi pé mo weak, mi mọ nǹkan tí mo lè ṣe mọ́. Bálájí Ọ̀kan lọmọ ṣe wọnú yàrá lọ nìyẹn, wọ́n kàn lọ gbé omi kan jáde ni. So bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wọ́n mi yẹn sí mi lára nìyẹn.
Kí ló dé tí mi why can't I allow him to call in?
Pé Ọ̀tá ẹ̀ máa kú ni, gbogbo abiyamọ ayé wọn ò nínú ẹ̀ lọ́wọ́ mọ́.
Why?
So mo wá wò pé irú omi wo lẹ dà sí mi lára? Bí mo ṣe gbóòórùn aṣọ mi báyìí, mo kàn rí pé omi yẹn ń rùn ni, mi ì mọrú omi tó jẹ́, ó lómi àbìlù lòún dà sí mi lára. So lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, mo kàn sá jáde kúrò nulẹ̀ ni.
Aláàjì Ọ̀kanlọ́mọ ní ọkọ
Bí mo ṣe mú aṣọ méjì nìyẹn àti wọ́n bówó iṣẹ́ tí mo ṣe, mo kàn sá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi ni. Bí mo ṣe lọ́dọ̀ ọ̀rẹ́ mi, mo dẹ̀ mọ nọ́mbà Shehu Sulaiman Farouk lórí àti nọ́mbà ìyàwó wọn. Mo wá gba fóònù ọ̀rẹ́ mi, mo kàn fi pe bàbá ni. Mo ní, "Bàbá, Alhaji Shakiru Alimi domi kan sí mi lára nísinsìnyí." Mo ní báyìí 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 ló dẹ̀ ń sọ pé omi àbìlù lòún dà sí mi lára, pé gbogbo ẹ̀dá tó bá rí mi, wọn ò gbọ́dọ̀ ràn mí lọ́wọ́, pé kí n jáde kúrò nílé òun. Mo ní but mo ti sáré kí n má tẹ̀ láti Nàìjíríà, but eré kí n má kú lókùn, mo dẹ̀ sá kúrò nínú ilé. So inú ilé tí mo wá sá kúrò yẹn, mo wá submission Sulaiman Farouk, mo ní màá sì fara sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi náà, pé torí wàhálà yìí ti sú mi. Mo ṣáà lò 4 days lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Nínú owó tó wà lọ́wọ́ mi, mo ra fóònù. So gbogbo àwọn tó yẹ kí n pè, nọ́mbà wà tí mo kọ sínú diary ká tó kúrò Naija. Ìgbà táwa Nàìjíríà náà, bó ṣe máa ń seize fóònù lọ́wọ́ mi náà nìyẹn. Mo mú diary yẹn, mo tọ́jú ẹ̀ pamọ́. So ìgbà tí máa kúrò nílé yẹn, tó fomi yẹn wọ́n mi lára, tó fi lé mi, mo mú diary yẹn, mo mú dání. So bí mo dọ́dọ̀ ọ̀rẹ́ mi, mo sà ìyẹn sáré bá mi ra fóònù. So mo kàn bẹ̀rẹ̀ sí ní pe àwọn èèyàn ni pé nǹkan báyìí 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 ni Alhaji Shakiru Ọ̀kan lọ́mọ ṣe fún mi. Bàbá ṣáà gbàdúrà fún mi. So wọ́n ní kí n má worry, pé nǹkan kò ní ṣe mí. So mo dẹ̀ wá ń bẹ lọ́dọ̀ ọ̀rẹ́ mi fún odidi ọjọ́ 4. So ọjọ́ 4 yẹn ni mo wá lò. So ìyàwó Shehu Sulaiman Farouk ni wọ́n wá pè mí pé Alhaji Shakiru pé àwọn, pé àwọn ọmọ mi sick nílé, pé kí n máa lọ sílé ìsìn gbogbo kíbi tí n bá wà. Bí mo ṣe gbọ́ báyìí, mo bá àwọn ọmọ mi, ikú tó bá máa pa mí lé ní àfikún pa mí torí àwọn ọmọ mi. Bí mo ṣe sá kúrò lọ́dọ̀ ọ̀rẹ́ mi nìyẹn, mo kàn gbé Uber ni, mo bá tún padà wá sílé. Nígbà tí màá fi délé, gbogbo ọmọ aráyé mi ò tí ì jẹun epo láàárọ̀ yìí. Tí n bá parọ́, kí lè má jẹ́ tèmi l'Amẹ́ríkà yìí. So gbogbo ohun tí n bá wá l'Amẹ́ríkà yìí, kí n má rí tí n bá purọ́. So bí mo ṣe dé ilé, mo bá Alájà Kúdí lórí ìjókòó tí wọ́n gbé ọmọ mi kọ̀yún, tí wọ́n gbé sẹ́sẹ̀.
Èwo lè pè gan tí gbogbo yín ṣe yìí?
Mo bá wọn lórí ìjókòó pẹ̀lú ọkọ mi àti bàbá kan. Bí mo ṣe ṣílẹ̀kùn tí mo wọlé báyìí, mo ti rí tí Alhaji Shakiru ti kó gbogbo ẹrù mi síta lẹ́yìn ilẹ̀kùn. Tí bá parọ́, gbogbo ohun tí bá wá sámẹ́ríkà kì í má.
rí kí n fara dáradá kú nílé ayé mi ní tí bá parọ́ gbogbo ọmọ Nàìjíríà. So bí mo ṣe ṣílẹ̀kùn báyìí, Alhaji Shakiru ti kó gbogbo ẹrù mi síta.
Èwo lè pé
Mo bá kúnlẹ̀, kí ni mo ṣe fún ẹ, Alhaji, tẹ́fídà gbogbo ẹrù mi síta? Ẹni kí n sá, mo sá. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí n ṣàkẹrù mi kí n máa lọ, kí n ṣàkẹrù mi kí n máa lọ. Àwọn ò fẹ́ rí mi mọ́, òun ti fẹ́ràn mi tó wù mí. Wọ́n wá ní kí ọmọ mi yẹn Ó kàn bọ́lẹ̀ ni, mo kàn gbé ọmọ yẹn mọ́ra ni pẹ̀lú omi ẹkún.
Ṣé ẹ ṣe marriage láti Nàìjíríà ni?
Alájà Kúdí wá ń sọ fún mi pé ara àwọn ọmọ yẹn ò yá o, ìyẹn ìyàwó tó ń ṣẹ̀fẹ́ yìí o, torí pé òun ò mọ̀ mí mọ́ wọn, pé ara àwọn ọmọ yìí ò yá o, pé àwọn dẹ̀ ti fi insurance àwọn ti fi gbé wọn lọ sí hospital o. Gẹ́gẹ́ bí inú ìjọ tajọ wà tẹ́lẹ̀ tá a ti jọ ń ṣe, mo lè kúnlẹ̀ mo kí wọn.
So Kúdí mọ̀ pé wọ́n níyàwó, òun náà kó ọmọ ọlọ́mọ mọ́ra.
Mo ní alájà, ẹ ṣé o, mo dúpẹ́ o. Kí ibi aláàjì o, kí wọ́n jọ torí Ọlọ́run, gbogbo àṣìṣe tí ń bá ṣe, kí wọ́n ṣàdákùn dábọ̀, kí wọ́n má lé mi síta nínú òtútù. Aláàjì Ṣakiru bá yarí, wọ́n dẹ̀ wọnú yàrá, wọ́n lọ mú international passport ọmọ wọn, ọmọ mi Kọ̀yún yẹn. Wọ́n dẹ̀ mú international passport ọmọ yẹn fún mi pé kí n máa gbé ọmọ yẹn lọ. Ṣó ti yé yín? Pé kí n máa gbé ọmọ yẹn lọ. So pé kò sí nǹkan táwọn fẹ́ fọmọ yẹn ṣe, kó sì kéré. Wọ́n wá gba first daughter mi yẹn sílẹ̀. Mo wá sọ fún wọn, mo ní aláàjì, ẹni kí n máa lọ pẹ̀lú omi ẹkún. Bàbá kan náà wà lórí ìjókòó tí wọ́n bá mi bẹ̀ wọ́n.
Má ga o.
Alájà Kùdí ń sọ fún mi pé àwọn mọ̀ pé ta ló máa lé mi wálé. Wọn ò tiẹ̀ jẹ́ kí n rí mú mi, wọn ò tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀, because èmi ò mọ̀ pé kankan wà láàrin wọn, ó ṣókùnkùn sí mi. So mo á ní ẹ fẹ́ kí n máa lọ náà ni. Mo ní kò sí wàhálà, tó bá jẹ́ fẹ́ kí n máa lọ náà ni, bọ́lá bá ṣe kádàrá àrìn àjò ẹ̀dá ló ṣe máa rìn. Ìyà yìí ti pọ̀ jù all the way from Nigeria. Aṣọ lásán ni mo fi.
Somebody said Alhaji Okanlomo is number six husband to Alhaja Kudi. Number six. Six husband. Six husband. Lẹ́sọ̀ àbí méjì. Six.
Gbangba tàwa Nàìjíríà. So bí mo ṣe gbé ọmọ mi Kọ̀yún nìyẹn, mo kàn finú ilé yẹn sílẹ̀ ni. Mo bá lọ sí ọ̀dọ̀ alájà kan, wọ́n ń pe alájà yẹn ní Ọdún Ìbákú. Ìyá yẹn ló bí ọmọ tí Wàsíù máa ń kì, Jamiu Ọdún Ìbákú. Mo bá lọ sọ́dọ̀ wọn, òun náà ló jẹ́ Alájì Ṣàkírù ló jẹ́ kí n mọ màmá yẹn. Mo bá ṣàgbé ọmọ mi Kọ̀yún yẹn débẹ̀. Mo ní, "Màmá, ẹ gbà mí o." Màmá tí mo ń sọ yìí wà láyé o, wọn ò tí ì kú o. Mo ní, "Màmá, ẹ gbà mí o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ẹ gbà mí, mi ò ní ìyá, mi ò ní bàbá, mi ìmọ̀yàn l'Amẹ́ríkà o. Alájì ti dà mí síta tọmọtọmọ o." Màmá yẹn dẹ̀ gbà mí ní wọ́n bá gbọmọ mi kékeré yẹn, wọ́n bá mi tọ́jú ẹ̀. A lè wá ń bẹ̀ yẹn fódìdí bí ọjọ́ 7. Lẹ́yìn ọjọ́ keje, Alájì Alimi Ṣakiru fi mú fílẹ̀ gbé bẹ́ẹ̀ ni mo wà. Bọ́n ṣe wá bá ìyá yẹn nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ní gbé ìyá yẹn ṣépè, tí wọ́n ń sọ̀rọ̀ gidi gan wípé tí ìyá yẹn ò bá lé mi síta pẹ̀lú ọmọ yẹn, kò sí nǹkan táwọn ò ní ṣe. Tí ìyá yẹn ò bá jà mí lẹ́rù síta, kò sí nǹkan táwọn ò ní ṣe. Wọ́n ṣàbẹ̀rẹ̀ pè yìí, màmá yẹn wá lé mi, wọ́n ní kèmí àti ọmọ yẹn kúrò, ìyẹn ọmọ mi, pé èpè tí Alhaji Ṣakiru Ọ̀kanlọ́mọ fún àwọn ṣẹ́ ń kọ́ ó ti pọ̀ jù, pé àwọn làwọn hábọ̀ mi sínú ilé. So bẹ́ẹ̀ mi ṣe gbé Kọ̀yún nìyẹn, mo bá kúrò ńbẹ̀. So bàtí tó kúrò nílé wọn, ó níbi kan tí mo ti ń ṣiṣẹ́ ní DC. Bí mo ṣe gbé Kọ̀yún àtọmọ mi, mo kọ̀ padà lọ sí DC. Nígbà tí mo débẹ̀, mo wá ṣàlàyé fọ́gà mi, mo ní ẹjọ́, kò sí nǹkan kan bí ìkọ̀kọ̀ tí mo fẹ́ lọ, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. So ó ní ọ̀gá mi wá sọ fún mi pé Alhaji Ṣakiru Ọ̀kanlọ́mọ ti pe àwọn pé tí bá ti débẹ̀ ńkọ́, mi gbọ́dọ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀ mọ́, àwọn ò gbọ́dọ̀ gbà mí mọ́, pé kó sì máa wọ̀ láìjẹ́ pé kò sí nǹkan tí àwọn lè ṣe. Bọ́n ṣe júwe mosque kan fún mi ní DC nìyẹn, ní Washington DC. Mo ṣàgbékọ̀ yìí, mo gbé lọ síbẹ̀, aṣáàtúnbẹ̀rẹ̀ fún bíi ijọ́ 3. Ibẹ̀ ni mo ti wá rí káàbù nǹkan tó wá kírun ní máa yẹn wá ràn mí lọ́wọ́. Mi ò lè gbà ilé máa yẹn wá ní kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ àwọn tí rí mi bí mo ṣe ń sùn nínú mosque láti bí ijọ́ 3. Mo ní kò báyìí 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 ló ṣẹlẹ̀. Mo ní but mo ní pé kan tí mo gbà láti lọ́wọ́, mo lówó díẹ̀. Bí bàbá yẹn ṣe gbé mi àtọmọ mi lọ sínú mọ́tò nìyẹn pé ṣé mo sì lówó tí mo lè fi gba lé. Mo ní, mo sọ pé mo ní bá a ṣe lọ sí wọn ní àwọn àfi African store kan tó wà pé wọ́n máa ń lead àwọn síbẹ̀ tó bá ní ìdílé. Bá a ṣe lọ sí African store yẹn nìyẹn. Bí mo ṣáà ṣe rí yàrá kan bẹ́ẹ̀ nìyẹn tó a pé nọ́mbà ní African store yẹn báwọn tó fẹ́ let room out. Bí mo ṣe rí yàrá kan nìyẹn, mo ṣáà gbà. So bàbá yẹn ṣáà help mi, wọ́n bá mi wá bed, wọ́n bá mi wá nǹkan tí ọmọ mi ọkùnrin
Ẹ jọ̀ọ́ alájà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Ẹ jọ̀ọ́. Ọmọ Èkó àti gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú péjì yìí, ẹ jọ̀ọ́, ẹ má bu ẹnì kankan, ẹ má bu ọ̀tún, ẹ má bu òsì. Ẹ̀yin kọ́ mo tẹ̀ bá wí, ẹ má bu alájà, ẹ má bu alájà Kùdí, ẹ má bu alájà Àríkẹ́ Àbánikẹ́ lórúkọ, ẹ má bu ẹnì kankan, ẹ má bu alájì.
Nǹkan tá a fẹ́ sọ́ńbì kó ní ká èyí tó bá jẹ́ pé tẹ bá mọ̀ pé ọgbọ́n tán lè dá sí, kẹ bọ́ tún wí, kẹ bó sì wí ni. Ẹ má bu ẹnì kankan torí kò sẹ́ni tó perfect nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé, mò ń gbọ́ yín.
It's a deep thing.
So yes ma, so bí mo ṣe gba
Gbogbo oníkálukú máa rojọ́ sáyé ara ẹ̀ ni.
Lọ́wọ́ nìyẹn. Bí mo ṣe gba ilé nìyẹn, èmi àtọmọ. Ìgbà tí mo wá máa gba ilé yẹn, Ọlọ́run wá kẹ́mi, ó jẹ́ pé àwọn Muslim ẹgbẹ́ mi ló wà ń bẹ̀. Mo dénú ilé yẹn náà, mo bá grandma kan, aṣáàjọ wà ń bẹ̀, àjọ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, àjọ ń lọ bí iṣẹ́ olóko torí mi níwèé, mi ní nǹkan kan. So ìjọ kan, ẹni tí mo wá gbalé lọ́wọ́ ẹ̀, ọmọ ìyá yẹn, ọkùnrin ni, ó wá sọ fún mi pé kó òun mú mi lọ síbi kan kí n lọ ṣiṣẹ́. Wọ́n ń pè bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ ya Jamal tí gbogbo àwọn àmì wọn mi ti sọ tó ibẹ̀ ni mo ti lọ ń gbàgbà ṣe ọkà, ni mo ti lọ ń gbàgbà ṣe nílùú tí mi ò mọ̀yàn rí. Bálájẹ́ ọ̀kan lọ́mọ ṣe fi mú fílẹ̀ bẹ́ẹ̀ ni mo wà, mo tún ń ṣiṣẹ́. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní threatening woman yẹn nìyẹn.
Ní Amẹ́ríkà, how is that possible?
Pé kó ṣàlẹ́ mi kúrò níbẹ̀. Ìyá àwọn ènìyàn ṣe ń béèrè pé kí ló dé tẹ́lẹ̀ báwọn ilé ọmọbìnrin yìí, ó ń ṣiṣẹ́ àwọn dáadáa, kò jẹ́ àwọn lólè. Wọ́n ṣàní wọ́n sí pé kó ṣàlẹ́ àwọn èèpẹ̀ tẹpẹtẹpẹ làlájì Ṣakiru màmá fi pè wọ́n lójoojúmọ́ pé kí wọ́n lé mi. So làwọn èèyàn náà bá tún ní àwọn òyìnbó obìnrin yẹn bá lóun kò lè mi lè bóun ṣiṣẹ́ mọ́, bóun ò fẹ́ wàhálà. Bí mo ṣe kúrò ní ọ̀dọ̀ rẹ̀ yẹn náà nìyẹn, débi pé iṣẹ́ olóko tí mo mọ àwọn èèyàn nìkan ni mo lọ ń bá wọn ṣe. Mo dẹ̀ rí owó díẹ̀ díẹ̀. Ìjọ tó bá kù díẹ̀ bá màá bá landlord mi sọ̀rọ̀.
Bóyá lórí phone.
Ìjọ tí n bá nídìí oúnjẹ fún ọmọ mi, màá ní kí wọ́n fún mi. So mi wá sí lójú bíi 2 months lọ nínú ilé yẹn. Bálájì ṣe pè mí níjọ́ kan nìyẹn pé àwọn fẹ́ dá ọmọ mi obìnrin yẹn padà fún mi, so pé àwọn fẹ́ kí ó máa gbé padà lọ́dọ̀ mi. Mo ní kí ló dé, ṣó ti sú yín ni? Wọ́n ní nǹkan táwọn fẹ́ nìyẹn. Mo dẹ̀ lókè, ọmọ mi ni, mi lè dínà yẹn. Mo dẹ̀ fún wọn ládírẹ́sì ilé mi. Ó tó yìí tí mo ti ń sọ̀rọ̀ yìí, Aláàjì dẹ̀dẹ̀. So mo ní kí lẹ fẹ́? Wọ́n ní mo ní ẹ dúró nísàlẹ̀ torókè níbi tí mo gbà. Wọ́n ní rárá sẹ́, àwọn fẹ́ wọnú ilé mi. Àwọn landlord mi, ìyá grandma tajọ́ ń gbé, gbogbo wọn náà wà ń bẹ̀. Wọ́n ní kí jẹ́ kó wọlé náà. Bálájí dẹ̀ ṣe wá sókè nìyẹn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní báwọn màmá yẹn sọ̀rọ̀, so pé kí wọ́n jọ, kí wọ́n bẹ̀ mí, pé àwọn sì wish láti máa fẹ́ mi, pé because àwọn ò lè fi mí sílẹ̀, àwọn làwọn gbé mi wọlé, pé nǹkan táwọn fẹ́ ṣe ni pé obìnrin táwọn fẹ́ yẹn ń kọ́, àwọn fẹ́ fi gbàwé ni, pé táwọn bá ti gbàwé fún kọ́ lọ́wọ́ ẹ̀, àwọn máa lè dànù ni. Mo dẹ̀ lókè, kí ni wọ́n fẹ́ kí mi ṣe? Obìnrin yìí wà lórí ìjókòó gbàdé kẹrù mi síta. Ilé ìtìjú lẹ́lé mi lọ́nlì. Kò sẹ́ni tó mọ bá Amẹ́ríkà ṣe rí.
Òun náà dẹ̀ wò.
Ìyá mi gbogbo ẹ̀yin aráyé mi ò kì í ṣe wèrè.
God bless you. Bàbá Bàbá, kí lorúkọ ẹni yìí?
Ọkọ tó ná owó tó
Amani, thank you for that your comment.
Èmi ni mo yarí ní Nàìjíríà pé tí wọ́n ní kó wo iṣẹ́ fún. Àmọ́ gbà tí mo débi tí mo rí bí system Amẹ́ríkà ṣe rí, mo padà bẹ̀rẹ̀ sí ní fún Aláàjì Ọ̀kanlọ́mọ ní paycheck mi àti tíṣẹ́ tí sọ̀dí kì í ṣe. Ó ní kọ́kọ́ mi máa lọ gbóbìnrin olóbìnrin á gbé lọ sí club, débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní nọra wọn. Mo lókè, ìgbà tí mò ń fún ẹ lówó nìwọ náà jáde lọ ṣiṣẹ́. Òun ló fa wàhálà yìí. So ó yẹ wá sílé mi nìyẹn. Ó wá bá bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn tájọ́ ń gbé pé kí wọ́n jọ, kí wọ́n bẹ̀ mí pé ká máa fẹ́ra padà. Mo ní èmi ò lè fẹ́ o. Mo ní ilé ìríra òun ló lé mi. Tó bá jẹ́ pópè mi jókòó, ó sọ fún mi pé Bọ́lá àbí kẹ́ǹkọ́ báyìí ni mo fẹ́. Mo ní mi kì í ṣe wèrè. Ọkọ tí mo gbé pẹ̀lú ẹ̀fọ́ òjijì ọdún 10 tó yẹ pé àlùbáyà ni, tí mi ò dẹ̀ torí ẹ̀ kúrò nínú ilé ẹ̀ wáyé tí mo ṣe máa wá dé Amẹ́ríkà tí mo máa wá ní mo máa wá kọ̀ sílẹ̀ pé it's not done. Mo sọ bẹ́ẹ̀ fáwọn ará ilé mi. Mo lókè, tó bá yẹ pé nǹkan tó fẹ́ ni pé kí n fẹ́ òun padà, ó jẹ́ kí mi náà ṣiṣẹ́ díẹ̀, kí n ní saving.
Ẹ̀yin náà fẹ́ fẹ́ pọ̀ l'Amẹ́ríkà.
Ìgbà èyí tẹ̀yìn sọ yẹn tán fi bẹ̀yìn padà yẹn á ti tóṣù mélòó sí i?
Ọ̀rọ̀ tí mo sọ yìí ti ń lọ bí oṣù 7.
Tán fi bẹ̀yìn yẹn pé kẹ́ fáwọn padà.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah, ìyàwó tí bí wá ń kọ́ wọn tí ìṣèyàwó lè máa ṣèwé, báwo ló ṣe tí wọ́n bẹ̀rẹ̀ padà?
Àwọn aráàlú mi dá sí. Mo ní rọ́, mo ní kó má worry. Mo ní tí bá tiẹ̀ fẹ́ gbà, mo ní kó jẹ́ kẹ́mi gan struggle kí n jẹ́ èèyàn, pé ọmọkùnrin yóò fẹ́ kí n jẹ́ èèyàn, ó fẹ́ kí n ṣerúkú lábẹ́ òun ni. Torí wọ́n sọ fún mi fúnra wọn, wọ́n ní ṣé mi ò mọ̀ pé tẹ̀mí bá lówó, èmi máa ṣe gàlégàlé sáwọn. Òun ló máa ń jẹ́ kí àwọn obìnrin Amẹ́ríkà máa ṣe gàlégàlé sọ́kọ wọn. Nítorí náà, àwọn ò lè jẹ́ kémi ṣiṣẹ́, kémi dá lówó lọ́wọ́, pé àfi táwọn bá máa gba owó yẹn lọ́wọ́ mi, káwọn máa fún mi ní nǹkan tí àwọn bá lágbára. Òun lèmi ṣe sájáde kúrò nílé pẹ̀lú mi tí wọ́n fi lé mi. Mo dẹ̀ ṣàlàyé fáwọn ará ilé mi, mo ní mi ready láti fẹ́ nìyí for now, pé kó sì fi mí sílẹ̀, gbogbo wàhálà tí mo ti ń bá bọ̀ pẹ̀lú ẹ̀.
Wọ́n fẹ́ fẹ́yàwó méjì pọ̀ l'Amẹ́ríkà nìyẹn, ò possible now.
Mo nìyẹn. So wọ́n wá sọ fún mi pé ó níbi kan táwọn fẹ́ gbé mi lọ. Gbogbo ẹ̀yin ará yìí, ẹ máa gbọ́ mi o.
À ń gbọ́.
Mo ní bó lẹ fẹ́ gbé mi lọ? Wọ́n ní àwọn fẹ́ gbé mi lọ sí Bank of America, pé ká wá lọ ṣe custody àwọn ọmọ, wípé a máa ṣe pé mo ti gba àwọn ọmọ tèmi méjì sọ́dọ̀, àwọn ọmọ ìyálé tí mo tọ́ fódìdí ọdún 10 tí mo forúkọ mi gbé wọlé, pé àwọn yẹn máa wà lọ́dọ̀ àwọn.
Ilé lágbára o.
Èmi dẹ̀ rí pé òkè, ọ̀rọ̀ tí wọ́n sọ ó make sense. Mo dẹ̀ pé àwọn wọn èèyàn kan ní ọ̀yàn kejì pé ṣé báyìí báyìí wọ́n ṣe ń ṣe l'Amẹ́ríkà, because ọ̀gbẹ́ni yìí, ẹni ibi èèyàn ni, oríṣiríṣi nǹkan ló ti set sílẹ̀ fún mi kí n tó kúrò lọ́dọ̀ ẹ̀, pé ṣé mo lè tẹ̀lé? Wọ́n ní kí n tẹ̀lé tó bá ti jẹ́ custody àwọn ọmọ ni. So mo dẹ̀ tẹ̀lé wọn.
So ìbáta dé Bank of America, ó wà lórí 450 lamẹ́ríkà. Gbogbo ẹni tó bá mọ Annapolis Road, àdébẹ̀ abámá ìgíga kan, mo lè identify máa yẹn tó bá ń rántí mi, tó bá ń gbọ́ mi báyìí, torí mi ò mọ orúkọ wọn bọ̀, mo mọ̀ wọ́n. So tá a ṣe lórí Bank of America yẹn, tá a ṣe dénú báǹkì yẹn, máa yẹn béèrè pé kí la wá ṣe. A lè ṣàlàyé bá wá ṣe custody àwọn ọmọ. So ṣojú mi báyìí dẹ̀là lájọ kan lọmọ ṣe.
Some people marry two women in America.
Àwọn ọmọ méjì wà lọ́dọ̀ tèmi tó jẹ́ tèmi.
Then the women are the enablers then. You shouldn't blame them.
Ìyẹn àwọn ọmọ tìyálé, torí mo sọ fún ẹ pé ibi tí mo bá àwọn ọmọ ìyálé dé, ó ti tó. Wọ́n ti bá bàpọ̀ bí wọ́n sọ̀rọ̀, wọ́n á ní kó máa bú mi, kó máa kò ṣe mọ́ mi, kó máa sọ̀rọ̀ sí mi, pé kó fún mi méjì ti tèmi. Látọdún 10 tí mo ti ń tọ́jú wọn, ikú ọ̀bá wọn, àrùn ò ṣe wọ́n, ibi ire ni mo gbé wọn dé. Mo lè dúpẹ́ fọlọ́run pé mo ti ẹ̀sìn wọn dé Amẹ́ríkà kí n tó padà lẹ́yìn wọn. Wọ́n á dẹ̀ ṣe custody, mo forúkọ síwèé, àwọn náà forúkọ síwèé, mo gbà wọn méjì tèmi. Gbogbo ọmọ aráyé, bí mo ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yìí nìyẹn o. Mo dẹ̀ tó àwọn ọmọdé yìí fódìdí oṣù 9. Mo ń sanwó lé 600, mo ń owó school bus tó ń gbé ọmọ mi lóṣù $350 ni mò ń san.
Ó jẹ́ 950.
Àwọn ọmọ mi máa jẹun, Aisha máa ṣerun every 2 2 weeks ní kò yún mò ń gẹrun $13. So fódìdí oṣù 9 yẹn, mi ò pe aláàjì rí pé orí ń fọ́ ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ọmọ mi. Wọn ò dẹ̀ pé rí kọ́ bá àwọn ọmọ mi ní mood tí ò da. So mo dẹ̀ tọ́ àwọn ọmọ yẹn fódìdí oṣù 9 láì gba pẹ́ẹ́nì lọ́wọ́ aláàjì Ọ̀kanlọ́mọ, tí ó dẹ̀ bèrè lọ́wọ́ mi pé bò làwọn ọmọ yẹn wà. But nínú láàrin oṣù 9 yẹn, mo move kúrò níbi tí mò ń gbé lálákọ̀ọ́kọ́ ńgbà tí wàhálà pé wọ́n máa ń bẹ̀ mí yẹn pọ̀. Mo move lọ síbòmí lẹ́lẹ́kejì. Ilé mi tí mo tún gbé lẹ́lẹ́kejì náà, wọ́n tún wá síbẹ̀ náà pé àwọn tún wá bẹ̀rẹ̀ pé kí jẹ́ ká máa ṣe lọ́kọ́.
Ikọ́ lèèyàn máa fọwọ́ nù.
Àwọn oníbọ̀ mi wà lórí ìjókòó báyìí pé ká máa ṣe lọ́kọ láyà again. Mo ní mi ò lè fẹ́ wọn mọ́, pé ìyẹn ni tí wọ́n fẹ́ yìí, ìfẹ́ ìwọ̀sí ni wọ́n fẹ́, pé tó bá pè mí, tó bá sọ fún mi pé ìyàwó mi, jẹ́ ká ṣe báyìí.
School bus is free. Mi mọ bó mi mọ school bus tọmọ tí wọ́n lọ. School bus is free, I don't know. But she said she's paying school fees. I mean school bus.
Ẹni tí wọ́n fẹ́ yìí, ó lágbára ju tèmi lọ. Àkọ́kọ́, ó jù mí lọ lọ́jọ́ orí. Ẹ̀ẹ́kejì,
Mo máa jẹ́ kọ́kọ́ pè, mo máa jẹ́ kọ́ pè, ẹni sùúrù.
17 years lamẹ́ríkà.
Eléyìí ò pọ̀, mo máa jẹ́ kọ́kọ́ pè.
Pé mo ní mi lè bá rú ẹni yìí du ọkọ. Bí mo ṣe ń sọ fáwọn ará ilé mi nìyẹn. Ó jù mí lọ, ó bí ọdún 10 ló fi jù mí lọ. Ẹ̀yin alájà kùdí, ìyàwó tó ń ṣe ìfẹ́ yìí, mo ní mi ò lè bá rú wọn ṣorogún, mi ò níyà, mi ò ní bàbá.
So you were-
Bọ́lájí Ṣàkírù Ọ̀kanlọ́mọ fi mílẹ̀ lórí ọwọ́ mi. So kí n kọ́ story yẹn short, mo bá sọ fún wọn pé ọjọ́ tó bá tún wá sílé mi, ìyẹn lẹ́ẹ̀kejì tí mo ṣe gbà pé mo máa pọlọ́pàá sí wọn ni wọn ọba wá mọ́ pé kí n má worry. So gbàtẹ́ni yẹn dé ní 1, mo wá lọ sí bí mo sáré lọ sí school ọmọ mi nìyẹn. Mo gbé Uber, mo débẹ̀, wọ́n ní Aláàjì Ọ̀kanlọ́mọ ti wá gbé ọmọ. Mo ló tó gbà wo? Wọ́n ló ti tó bíi 3 hours. Ìyẹn tíṣà tí mo pè yẹn. Mo ní wọn ò dẹ̀ pè mí páwọn ti wá. Wọ́n ní wọ́n ti wá. Bí mo yẹ kúrò ní school ẹ̀, mo kàn pé Aláàjì ni. Mo ní Aláàjì, wo lẹ wà? Ẹ ẹ̀ dẹ̀ pè mí, wọ́n lẹ ti lọ gbé ọmọ ní
Abi who come dey lie among all of them now as e be?
Àwọn olùgbọ́ wọn ṣọfẹ́ ọmọ àwọn ṣọfẹ́ ṣe kíní kan fún àwọn ní látago 10 táwọn ti pè é láti ilé kan táwọn ti ṣe kíní kan. Mo ní aláàjì, ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀, ibi tí ń ṣiṣẹ́ mi lè fẹ́ iye sílẹ̀.
School bus is free yìí, wọ́n fi tán ti sanwó school ọmọ ẹ̀ ń bọ́ọ̀sì ọmọ. School bus is free ní Maryland.
Wọ́n ní ó wà nílé. Mo rò bẹ́ẹ̀ ń gbọ́ bí gbogbo abiyamọ ayé.
À ń gbọ́ yín, kàn break network yẹn.
À ń gbọ́. Okay, she can pay for private bus.
Hospital. Ìyẹn jẹ́ bí aago 2. Látago 10 tó ti lọ gbọ́mọ láàárọ̀.
Nǹkan tí mi bá mọ̀ mo lè ní mi mọ̀.
Wọ́n ní mo wá pọ̀ aago 2, wọ́n náà ọmọ lọ hospital. So pé tí ó bá ṣe jẹ́, àwọn máa pè mí. Ìgbà tí mo lè fẹ́ pọ̀ wọn láago 2, aago 3, aago 4, aago 5, mi ò rí pọ̀ wọn. Alájọ ọmọ mi wà, wọn ò gbé aago mi, wọn ò ṣẹ́ ní. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní send àwọn fọ́tò bí wọ́n ṣe ń tọ́jú Aisha sí mi.
Bóyá
Wọ́n bẹ̀rẹ̀ sí ní send ẹ̀. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní pressurize wọn, mò ń pè wọ́n.
Private bus, Thanks for the correction.
Mo lókè, ibo lẹ wà? Mo lọ sí ìdìbò ọmọ mi wà, ẹ jẹ́ kí n mọ̀. Bí mi ṣe láwọn fọ́tò yẹn, ẹ̀rù ti bà mí. Bí ọmọ àwọn ọmọ ẹ mo tọ́ àwọn ọmọ ẹ fọ́ di ọdún 10, kò sí nǹkan tó ṣe wọ́n. Báwo ni mo ṣe máa wá ṣe ọmọ tí mo bí nínú ara mi yàmàyàmà? Gbogbo àbí àmàyẹ ẹgbẹ́ gbà mí, ẹ̀là mi. So mo bá ní aláìjì, mo lọmọ mi wà. Òkè, ó ní àwọn wà ní Doctors Community Hospital. Mo ní níbo níbẹ̀?
But
Ó ní
ṣó possible kí ẹlòmíì lọ́mọ ọmọ school apart from the person that they have the document of that person? Kò yé yín? Is it possible for the husband to go and pick the children behind her without her consent? Ẹ má bínú, èmi ò lọ́mọ kékeré o, so mo lè má mọ̀ mọ́ ṣe o.
Ẹ̀ ẹ̀ òkè, ṣé mo lè bọ́ ọmọ mi tó?
Food ẹ̀ wà, ó like potato.
Okay, he's the father.
Mo ní ó ní kí bóun ṣe potato, kí bóun jẹ ẹyin sí. So mo dẹ̀ gbé potato yẹn sórí iná.
Some people say you can if the name is down.
Mo ṣe potato yẹn lọ́wọ́ àlẹ́yìn mọ́.
If you have it's not possible.
Mo lọ bá àwọn tenant mi, gbogbo alájọ máa ń mú nǹkan ara wa àdàbí ìyá bí ẹ.
Depending, I mean, looking at what is going on between them, that's why I said so.
wọn náà Wọn ò lẹ́yìn. Bí mo ṣe sáré gbé àbúrò ẹ̀ tó wà lọ́wọ́ mi kọ̀ yìí.
She must have included his name on the emergency list. Okay.
So mo kàn sáré lọ sí store ni, mo lọ gé ẹ̀dẹ̀ ẹyin, mo dẹ̀ dín ẹyin yẹn. So ìgbà tí wọ́n fi ṣe ogun yẹn tán, ó ti ń lọ nǹkan bí ìgbà. So ó sọ pé òun fẹ́ jẹ potato yẹn, ìyẹn àbúrò ẹ̀. Mo wá wò ó pé ok, jẹ́ kí n fi jẹ́ kí n tó máa lọ. Bí ìdílé pé lọ sí hospital yẹn tó ró tutù pọ̀ pé by the time tí bá máa fi sọ pé mo kúrò lọ́dọ̀ Aisha lọ hospital, Kọ̀yúmù máa ti fẹ́ sùn. So bí mo ṣe fún Kọ̀yúmù lóúnjẹ nìyẹn. Mo ṣàfihàn yẹn lóúnjẹ títí di bíi tó 8, ìyẹn ti ń sùn. Mo dẹ̀ lọ gbé bá grandma tó wọ́n ìta jọ ń gbé. Mo ní ẹgbàá ọmọ yín, mo fẹ́ sáré lọ wo Aisha. Màmá yẹn dẹ̀ ṣàdúrà fún mi pé nǹkan kò ní ṣe lágbára Ọlọ́run. Mo dẹ̀ tẹ.
Ok, Alájí, ẹ ní sùúrù, máa pè yí à sọ̀rọ̀ sìn, máa fún yín nọ́mbà. Ẹ ní sùúrù ká gbọ́ kíní dé stage kan.
So ńgbà tí mo tẹ àdírẹ́sì Uber, ìgbà tí GPS máa gbé wa, ó lọ gbé wa.
Ẹ yẹ ká gbọ́ nǹkan tí ìyáálé yín sọ, máa jẹ́ kẹ́ sọ̀rọ̀. A ti gbọ́ a little bit nípa nǹkan tí ìyáálé yín sọ. So ẹ pè mí sórí 32403519287, 240. Ẹ jọ̀ọ́, tí Alhaji bá ń sọ̀rọ̀, please, I will appreciate you guys not insulting him. Please, I will really, really appreciate that. Number one, we are not the one directly involved in this case. Please, ẹ jọ̀ọ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó wà involved, especially Alhaji Kudi àti Alhaji Ọ̀kanlọ́mọ, àwọn náà jọ dá nǹkan pọ̀. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó dẹ̀kẹ̀rẹ̀, Ọlọ́run ló máa ń rí àárín yẹn tán, oníkálukú á sọ. But of course, we saw the evidences of some abuses. Okay, so ẹ jọ̀ọ́, respect him while he's talking. I am begging you for that, so that he can concentrate, he can calm down, we can ask necessary question. Ẹ jọ̀ọ́, Alhaji ó yẹ pé wọlé tú ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Ẹ̀yin wọ́n bá máa parí ẹ̀sìn ẹ̀kún ní síbẹ̀. Tẹ́ bá ní kò ní parí, tó parí ló bá tán. Mi ní kẹ́ má give opinion. You can give opinion, but don't, no insult. That's what I mean. Please, I am begging you for that. You can give opinion, but don't insult the man. I stand on that while he's online with me.
Hello?
Hello, ṣáláàjì ni mo bá sọ̀rọ̀ yìí? Hello.
Ọ̀nà ló ń sọ̀rọ̀.
Ok, ẹ kúrọ̀lẹ́ Aláàjì.
Àwọn ló ń sọ̀rọ̀.
Ẹ kúrọ̀lẹ́ bàbá mi.
Ok. Ṣé lórí show tí mo wà nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ̀rọ ẹ wà pa.
Mo wà yín náà kọ́ o.
Ah, ẹ wò, ẹ ṣe púpọ̀, ẹ kú ètò náà.
Adẹ̀kú rògbòdìyàn tó ń lọ o, báwo ló ṣe wá jẹ́ Aláàjì?
Ẹ tó bá ti wà nù ayé náà ni máa ń sọ̀rọ̀ ẹ̀. Àpẹẹrẹ pé yẹn wà nù ayé náà nìyẹn.
Mo ti ní káwọn èèyàn má bù yín, ẹ̀yin náà ẹ má sọ̀rọ̀ ọ̀tẹ̀ lọ́dọ̀ tèmi, ẹ má gbọ́rọ̀ ọ̀tẹ̀ wọ̀.
Ẹ wo bí Ẹ wo bí àwọn ọ̀sán fọ́ wọ́n bu àwọn òbú wa. Inú kan àbọ̀ wọn bú wa. Ẹni tó bá ń bú wa rẹ̀.
À òkè, tẹ́yìn ò bá ti máa ó yá, mò ń gbọ́ yín, kí ló bá yín.
Ẹ wo ìyá mi, Ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ mi, ọ̀rọ̀ kan ni mo rí bẹ́ẹ̀, mo fẹ́ sáré yanjú. Ẹ ti rí gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé yìí, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ olúgbàgbọ́ òdodo, ó gbọ́dọ̀ gbà pé Ọlọ́run ló ń ṣe ohun gbogbo. Onígbàgbọ́ òdodo ò gbọ́dọ̀ lose hope.
Ọlọ́run ló ń ṣe ohun gbogbo, bọ̀tà wa là ń ṣe nǹkan tá à ń ṣe.
Ẹ gbọ́ mi, ẹ ti rí àkọ́kọ́ ń bẹ̀ ni pé ọmọbìnrin tí ẹ̀ ń play voice ẹ̀, Ìyẹn Bọ́lá yẹn, ìyàwó mi ni wọ́n mọ mọ́ láti Nàìjíríà.
Tìyálé yín. Wọ́n sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ kan ló sọ ń bẹ̀ yẹn tí mo fẹ́ yanjú ni pé bóyá pé mo pè òun pé káwọn máa record fídíò.
Ìpè kóun máa dì yín láṣọ mú.
Máa fẹ́ yàwó.
Bẹ́ẹ̀ ni, kẹ́ máa play.
Irú ọ̀rọ̀ ìṣẹ́jú rí, èmi mo believe nínú evidence gan. That's evidence náà dẹ̀ ní America wà after.
Bẹ́ẹ̀ ni.
Evidence that's ọ̀nà yẹn máa ń ṣe ni pé kò sẹ́ẹ̀rì, kò sọ̀rọ̀.
Bọ̀ wọ́n lè gba fóònù lọ́wọ́ àwọn, so wọ́n lè má lẹ́rìí, Alájì.
Kí lẹ wí?
Wọ́n láwọn ò ní fóònù, pẹ́yìn lẹ ní fóònù nígbà yẹn, so how will she have an evidence? Ìyàwó yín, ìyálé yín, ex yín Bọ́lá, ṣé ń gbọ́ mi? Wọ́n ní nígbà yẹn àwọn ò ní fóònù, ẹ̀yin lẹ ní fóònù lọ́wọ́, so báwo náà ṣe fẹ́ ní evidence?
Àdà fún yín tí wọ́n á pé mo ní fóònù lọ́wọ́, wọn ní fóònù. Number one lọ́wọ́ ló pa kó tó kó Nàìjíríà, ó mú fóònù Amẹ́ríkà gbọ́dọ̀ yẹn, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tí wọ́n á pé mo ní fóònù, fídíò tó ní mo record yẹn, òun dà? Ta ni mo fún rí?
Òun náà lèmi sọ fún yín pé wọn ò ní wọ́n láwọn ò ní fóònù, pẹ́yìn lẹ ní fóònù tẹ́ fi ń record.
Ẹ̀gbọ́n Tí wọ́n bá record, èèyàn fẹ́ lò tó ó ní mo fẹ́ lò torí purpose kan.
So báwo náà ṣe fẹ́ ní evidence? Bẹ́ẹ̀ ni.
Purpose mo fẹ́ torí ẹ̀ ló yẹn. Kíkú díjáde tó bá ní mo fún wọn fídíò kan tí máa ti kú dí apàdé normally, Ẹ̀rọ ẹ̀kọ́ tó lè ṣẹlẹ̀ ni pé gbogbo tí mo padà bára mi l'Amẹ́ríkà yìí, gbogbo tí mo padà bára mi l'Amẹ́ríkà yìí, mo lè sọ wípé kádàrá Ọlọ́run ni o, ṣùgbọ́n ọmọbìnrin tó fà ló ń sọ̀rọ̀ yìí.
Ìyẹn Bọ́lá ló fa gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, àbí?
Ẹ̀ òun náà fà á. Ẹ ti rí tí kò bá ṣe pé èmi tí mo kóyàwó àtàwọn ọmọ wa kọ́ máa bọ̀ l'Amẹ́ríkà, èèyàn méje mo kó wọnú ìlú yìí 2027, 2017 jàre, èèyàn méje mo kó wọnú ìlú yìí tí mo ní kó máa bọ̀ l'Amẹ́ríkà kó wá kí ayé wọn lè dáa. Ṣùgbọ́n kí nìkan tí ò yé ni pé ẹnì kan nìkan tó yé ni pé ọdún 10 tó àbíjọ gbé Nàìjíríà, Ọlọ́run ò ní kí wọ́n ṣiṣẹ́ owó débi pé máa ṣe pé wọ́n fẹ́ gbọ́ bùkátà. Èmi mú gbọ́ bùkátà. Mo dẹ̀ dá Amẹ́ríkà náà, èmi náà mo kó wọn sí Amẹ́ríkà. Jẹ́sírí àárín pé òun ṣiṣẹ́, àárín pé òun ṣiṣẹ́, mi ò ṣiṣẹ́ gẹ́gẹ́ táyé láyé ni. Èmi mọ́ wọn sí Amẹ́ríkà máa ń padà ní ìlú àjọ sí Amẹ́ríkà. Àsìkò tí mo kó wọn sí Amẹ́ríkà, mo kó wọn wá kí n padà náà ni. Mo gba three bedroom, nítorí wọ́n bẹ̀rẹ̀ ni mo gba three bedroom, mo fi wọ́n síbẹ̀ so that àsìkò tí mo dẹ̀ sanwó three bedroom yẹn lóṣù 3 àti lóṣù 2, sorry. Nígbà tó di oṣù kẹta, mo sọ fún wọn pé now, ẹ̀yin náà, iṣẹ́ tẹ bá ti ń ṣe, ẹja máa fi sanwó ilé. Owó ilé tí mo ní ká máa fi iṣẹ́ yẹn ṣe, òun ni kò mọ lára, torí kò mọ̀ pé l'Amẹ́ríkà, iṣẹ́ tó bá ṣe ni wàá fi sanwó ilé, wàá fi sanwó ilé. You understand? Ọdún yẹn ni kò mọ lára kó tó wá di pé ó lóun ò lè afford tó máa fowó òun lẹ̀. Ẹ dẹ̀ rí nígbà yẹn lọ́hùn, tí n bá gbé lọ bí iṣẹ́ láàárọ̀, tó máa dé alẹ́, mi náà máa lọ gbé. But along the time, kọ́lọ́n kó ṣàánú wa, ó ṣàpadà rí pé èṣù wọlé ló fi padà bá ọkùnrin mi lọ. Ẹni tí
Ta ló bọ́kùnrin mi lọ, Aláàjì?
Tí wọ́n wá lu èyìnbó.
Ta ló bọ́kùnrin mi lọ?
Ó bá wàhálà bọ́kùnrin mi lọ wà láì tàlọ́.
Ṣé Bọ́lá ló bọ́kùnrin mi lọ?
Páàsì ẹ̀ ní ọkùnrin mi ló bá lọ, mọ́tò ọkùnrin àti páàsì mi ni ọkùnrin ló bá lọ.
Bọ̀ mo rí fídíò kan, Aláàjì, níbì kan tó ń pariwo wípé ẹ fẹ́ gbọmọ lọ́wọ́ àwọn. Báwo ló ṣe jẹ́?
Á dà fún yín. Ẹ̀sìn nígbà tó ti kó lọ́dọ̀ mi, lẹ́yìn ìgbà tó kó lọ́dọ̀ mi, agreement wà ní pé kí a ní custody àwọn ọmọ yẹn ní méjì.
Báwo náà ṣe kúrò lọ́dọ̀ yín? Ṣe lè jẹ́ ká mọ bọ́n ṣe kúrò lọ́dọ̀ yín? Ṣe dídí ẹja lẹ́gbẹ̀rẹ̀ sí ń gbé lọ́tọ̀ọ̀tọ̀ ni?
Ẹgbẹ́ ọjọ́ tó máa kúrò lọ́dọ̀ mi, ọjọ́ yẹn ni fídíò tí mo fídíò kan tó jáde tó spread káàkiri, òun ló decide pé ó ti sú òun, ò lè máa kówó lé, òun lè máa kíní kan, kówó lè máa, òun ò lè ṣerú mọ́. Ẹ lọ wo fídíò, sọ bẹ́ẹ̀ ní fídíò pé mi lè máa fowó ṣerú l'Amẹ́ríkà, torí pé oṣù kẹta tara Amẹ́ríkà ni àti oṣù 6 o.
Ní gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀.
Yẹ̀rọ fáì. Gbogbo àsìkò gbà yẹn, òun tí ń ṣiṣẹ́, mi ò tí ì ṣiṣẹ́. But èmi tí ń padà sí Nàìjíríà ń dá ẹ̀mí mi fẹ́ dúró, èmi fẹ́ padà sí Nàìjíríà. Yẹ̀rọ fáì.
Mo ń gbọ́ yín.
So that ìgbà yẹn ló ní pé òun ti ń lọ. Ìgbà tó wá fẹ́ lọ yẹn, ìgbà yẹn ló kú lọ́wọ́ máa kọ́ àwọn méjì lọ. Wọ́n á ní pé òun kọ́ àwọn ọmọ mi lọ, Ọlọ́run bá mi kọ́ àwọn ọmọ mi. But along the line, ó padà kó àwọn ọmọ méjì lọ. Ó tó wá di pé àwọn ọmọ yẹn padà wá sick mọ́ lọ́wọ́. Sickness àwọn ọmọ yẹn ni wọ́n pè mí láti school wọn wípé wọ́n ti pè kò tètè wá lẹ́kẹ̀ẹ́ mi lọ kó àwọn ọmọ yẹn ní school, tí èmi àtàjà ti kò ní gbé àwọn ọmọ yẹn lọ sọ́pítà ńlá yẹn. So that tẹ́tí òun ti kúrò lọ́dọ̀ mi gbéregbé kó tó di wípé èmi àtàjà kò ní nǹkan ọmọ sọ́dọ̀ ajá kò ní.
Kẹ́ tó pàdé.
Ló padà wá fẹ́ ajá kò ní.
But wọ́n sọ nínú fídíò yẹn wípé ọ̀dọ̀ ajá pé ẹjọ́ wípé àwọn lọ àwọn bá Alájà Kúdí nínú ilé ńgbà táwọn wá kẹ́rù àwọn tẹ kó ẹrù àwọn sẹ́gbẹ̀ẹ́ kan.
Irọ́ ni ń pa. Ṣẹ́jọ́ ti lọ, ó ti kúrò lọ́dọ̀ mi. Nígbà tí wọ́n mọ́ sick, tọ́mọ sick, tí mo lọ gbé ọmọ yẹn ní school, ló padà wá sílé ọ̀dọ̀ mi. Nígbà tó máa dé ló bá Jàkúdí, bá Jàkúdí gbé ọmọ dání, ó ti kúrò lọ́dọ̀ mi nígbà yẹn. Torí pé ọ̀dọ̀ ẹ̀ lọ́mọ ń gbé. Nígbà ọ̀dọ̀ àti kọ́kọ́ lọ, ọ̀dọ̀ mi lọ́mọ wà. Gbà tó tún yá, ó tún wá gbọ́mọ. Ṣe à ń tẹ̀jà ọmọ ẹ̀yìn. Nígbà tó ọmọ ẹ̀ máa wá, ọdún tó ọmọ ẹ̀ máa sick gangan, ọ̀dọ̀ ẹ̀ ló wà. School àwọn ọmọ yẹn wọ́n ti pè mí, mo ti lọ gbé ọmọ school, láti gbé ọmọ lọ sọ́sítà, láti gbé ọmọ yẹn padà wálé. Nígbà tá a dé ló wá bá wa nílé. Gbà yẹn ló sọ pé òun bá Jàkúdí. Gbogbo ẹ̀ kékeré mi ti fi Ajákùdí o, ó wà mi ti fi Ajákùdí o. Ajákùdí mo sì máa ń kó ọmọ fún, ó bá mi tọ́jú ọmọ tí máa ń lọ síbi iṣẹ́ yìí. Mi ò tí ì fẹ́ Ajákùdí gan, gbogbo àfẹ́ gangan mi ì tí ì fẹ́ Ajákùdí. Bá mi tọ́jú àwọn ọmọ ni kò tọ́jú yẹn. Ajákùdí wá sílé ọ̀dọ̀ tèmi nígbà tọmọ yẹn sick, àjọ padà sílé ọ̀dọ̀ tèmi jọ yẹn. So that tẹ́sí gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, gbogbo sẹ́dá bá bá rẹ̀ ń bẹ̀, ẹ̀dá gbọ́dọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhaji, wọ́n mention ọ̀rọ̀ $60,000 kan tíyàwó nínú voice note tá a gbọ́. Mo nínú voice note kan tá a gbọ́, wọ́n dárúkọ $60,000 tán fi ṣe ìyàwó àti $20,000 kan. Ṣùgbọ́n ṣe kọ́ ṣe rí tóbìnrin bá ṣe ń gbọ́ mi,
Ìyá mi, ìyá mi.
A dẹ̀ rí-
ọ̀rọ̀ $50,000 tó ń sọ àtọ̀rọ̀ $20,000 tó ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Sẹ́ni gbogbo yẹn, irọ́ ni o.
Bọ̀yàwó yín ló sọ̀rọ̀ nínú àwọn voice note yẹn, àbí ìyàwó yín kọ́, Alájà Kudi?
Wàhálà, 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 irọ́ ni, wàhálà, irọ́ ni, wàhálà, irọ́ ni. Ẹni kan tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn, ní tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn, èmi ni mo sọ pé máa ṣèyàwó fún ayé máa gbọ́ ọ̀run máa mọ̀. Èmi dẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní ṣe ìyàwó, mo bẹ̀rẹ̀ sí ní pèpìà fún ìyàwó láti bí oṣù 2 méjì àbọ̀ mẹ́tì pèpìà fún ìyàwó. You understand? But èmi fẹ́ ṣe ìyàwó yẹn lẹ́lẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́. Bọ́lá bá ṣe kádà àbápò mi ṣe rí nígbà yẹn, torí mo ní àwọn ọmọ ìjẹta, àwọn ìjẹta láti Nàìjíríà ń dá yẹn pé kí n fi ìyàwó fún un. Mo dẹ̀ ní pé kí n gbé bàbá ẹ̀ wá nígbà yẹn wá sí Amẹ́ríkà ni mo lọ sí pásítọ̀ sí bàbá ẹ̀. But along the line lọ́lọ́run ní kí ó rí owó insurance dá. Ìyàwó wa kù ọ̀sẹ̀ 3 lórí owó insurance dá. So that òun ló padà wá ní pé ká ṣèyàwó yẹn lójú. Mo dẹ̀ ní pé kò sí ohun tó burú jù bẹ́ẹ̀, tọkọ àti ìyàwó kọjọ náwó sórí ìyàwó àwọn méjèèjì. Ó ná owó, èmi náà ná owó, ṣùgbọ́n òun ló ná owó jù nípìnlẹ̀ tọ́lọ́run.
Ok, ìyàwó yín ló yọwọ́, kì í ṣe pé ìlẹ́nu wọn ṣẹ́ kọ́ná 60,000 sórí wedding now.
50,000, ìyẹn 50,000 ṣèyàwó lamẹ́ríkà kò ná yíwọ́n ló ń pàdé máa $50,000 wọ́n níjọ.
Ó bá ẹ̀hẹ́n. Now another question tí mo fẹ́ béèrè, a rí àwọn fídíò kan tó ní ẹ circulate nípa ìyàwó yín, ìyá ẹ̀yẹn Bọ́lá yẹn, tẹ lọ bá wọn fa wàhálà ń bí iṣẹ́, tẹ report wọn, tẹ pọlọ́pàá sí wọn. Kí ló dé? Kí lẹ fà tó tó yẹn?
Àdàkùn, èmi ò sọ pé fídíò kankan fi ṣe Bọ́lá o, mi ò sọ pé fídíò kankan. Ṣé rí fídíò Bọ́lá tó wà ń ta yẹn gangan, fídíò pé tí màá ṣe Bọ́lá yẹn fi jọ ń sọ̀rọ̀ nílé yẹn, Bọ́lá yẹn fi jọ ń sọ̀rọ̀ nílé.
Ta ló jù síta?
Ṣé rí fídíò yẹn gangan? Fídíò yẹn gangan, Ájà Kùdí ló jẹ́ kí fídíò yẹn jáde.
Alájà Kudi ló jẹ́ kí fídíò yẹn jáde. Báwo ni fídíò yẹn ṣe dọ́dọ̀ Alájà Kudi?
Àdàkùn, yẹn sàrẹ́ fún yín. Ṣé nígbà tí Bọ́lá ti lọ, tí mo fẹ́ Kúdí wọlé, tí Bọ́lá bẹ̀rẹ̀ sí ní lọ pariwo kiri pé wọ́n gbọ́kọ̀ òun ẹ̀ Kúdí. Kúdí dẹ̀ ní issue kan lámẹ́ríkà ní Maryland tẹ́lẹ̀, you understand? Ó ní issue kan tẹ́lẹ̀. So that ìgbà bẹ̀rẹ̀ sí ní pariwo, Kúdí ló wá mú fídíò. Èmi mo fi fídíò yẹn hàn lórí fóònù pé nígbà táwọn tó fẹ́ kó lọ́dọ̀ mi òun lélẹ̀. Ó padà mú lórí fóònù mi, òun ló send ẹ̀ sí, ẹ jẹ́ ká rí gbọ́, pẹ̀lú fóònù nọ́mbà ọmọ mi kan. Òun gan ló send ẹ̀, jẹ́ ká rí gbọ́ fídíò yẹn. Kúdí lẹ́kọ́ fídíò yẹn jáde kó lórí fóònù mi.
Sọyìn kọ́ lẹ jù síta?
Òun ló send ẹ̀. Ẹ dákun, èmi ò yẹ, mi ò wà kí ẹlẹ́sìn yẹn náà. Kódà ẹ jẹ́ ká rí gbọ́ ló gbé jáde for the first one tó kọ́ gbé jáde. Ẹ jẹ́ ká rí gbọ́ ni èmi àti ẹni jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn níjẹta. Nọ́mbà ọmọ mi ni Kúdí fi send ẹ̀ sí. Kúdí ló gbé fídíò yẹn jáde.
Kí ni Alájà bá ẹ̀yin ò béèrè lọ́wọ́ Alájà Kudi pé kí ló send fídíò yẹn síta fún, pé kí ló fẹ́ achieve?
Ó fẹ́ fi proof ara ẹ̀ pé ó fẹ́ fi defend ara ẹ̀ pé ó ti kúrò lọ́dọ̀ mi, ohun tó fẹ́ mi.
Pé òun ò gba ọkọ lọ́wọ́ Then ṣé ẹ̀yin àtìyàwó pé ó fẹ́ fi proof pé òun ò gba ọkọ lọ́wọ́ Bọ́lá?
Ó fẹ́ fi defend ara ẹ̀ pé Òun ò gbà kọ pé Bọ́lá ti kúrò lọ́dọ̀ mi, which is òótọ́ dẹ̀, wàláì Bọ́lá ti lọ.
Now my question, Alhaji.
Kí tó máa lọ kó ọmọ fún.
Ṣé ẹ̀yin àtìyálé yín Bọ́lá yẹn, ẹ ṣèyàwó láti Nàìjíríà kẹ́ tó wọ bí ni?
A ṣe ìyàwó.
Ẹ ṣe ìyàwó.
Islamic wedding la ṣe.
Islamic wedding, oh okay, not legal marriage, kò dẹ̀ sí document.
No, it's not kò sí document.
But kí ló dé tẹ̀yin record ìyàwó yín tó fi di wípé Kúdí wá mú fídíò yẹn wá jù síta? Kí lẹ̀yin record ìyàwó yín fún tẹ́ lọ bá níbi iṣẹ́?
Àti ibi iṣẹ́ kọ́, ilé la wà, ilé ni, kò ṣe ibi iṣẹ́.
Kò ń ṣe ibi iṣẹ́, ok.
Tẹ́tí rí ìlú tá a wà yìí, èmi tí máa wá sí Amẹ́ríkà tipẹ́tipẹ́, mo máa travel lọ London, lọ Saudi.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọlọ́run tó dára àjọwájú. Ṣé ti rí, mo mọ oríṣiríṣi ète tóbìnrin máa fi ń rán ọkùnrin lẹ́wọ̀n. Ṣé ti rí, nígbà tí mo ti mọ ọmọbìnrin yẹn dé ìlú yìí, ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí rí ẹni tí ò kì í wojú mi Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tá a dé ní Amẹ́ríkà tí mo ti bẹ̀rẹ̀ tọwọ́ tó ń yọ, ó rí pé ti mú àwọn kan wọ́n ń ṣẹlẹ̀ nígbà yẹn, tó bá di pé ó ti bẹ̀rẹ̀ sí ní make attempt wípé ó fẹ́ máa súnmọ́ mi, mi ìdẹ̀ máa fẹ́ kí ọ̀pá lọ́wọ́ mi pé mo na obìnrin. Ọjọ́ tá à ń sọ yìí. ọjọ́ yẹn, ó
So ẹ lù rí? Because òun náà sọ pé ẹ lu òun.
Kí lẹ wí?
Ẹ lù rí?
Ìyá mi, ìyá mi.
Mo ń gbọ́ yín.
Kàkà kí n ná obìnrin, kàkà kí n ná obìnrin, máa sọ̀rọ̀ burúkú ta òye.
Kúdí náà, Alájà Kúdí náà, píkṣọ̀ méjì láti rí sí nǹkan tí ẹ̀gbẹ́ ojú wọn tó bó, dẹni kejì tí bí orí bó.
Tẹ́tírí àwọn fídíò méjì yẹn, mo ti sí àwọn fídíò lórí péjì mi lé.
Mo ti gbọ́ ti bí torí ti bẹ́yẹn èyí tójú wá tójú ní máàkì ńkọ́?
Ẹ wá ń gbé fọ́tò kan jáde. Ẹ gbé fọ́tò kan jáde Ṣẹ́rí fọ́tò yẹn, 2018 lòun àti Ṣáàkì jọjà ní Walmart. Walmart, wọ́n pe orílẹ̀-èdè kan ní Ṣáàkì, wọ́n jọ ń gbélé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n jọjà ní Walmart.
Èmi ni mo lọ gbé njọ́ wọ́n kàn pè mí pé ìyàwó, no, 2019, sorry, ìyàwó mi ń jà ní Walmart. Ọjọ́ tó ń jà.
Ìyàwó yín wo nínú wọn? Ẹ là á mọ́lẹ̀, wo nínú wọn? Ṣé Bọ́lá àbí Kúdí?
Yẹn Kúdí ni, Kúdí.
Ló ń jà physical?
Ah, ní Walmart ni wọ́n ti jà.
Òun àti ọ̀rẹ́ ẹ̀ Ṣákì.
Ṣé Amẹ́ríkà Èèyàn ẹni ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, èèyàn máa wá nàyàn lamẹ́ríkà yìí pẹ̀lú ẹ̀rí tó dájú. Aná ti lọ kóòtù lánàá, kí ló ní kò fi gbogbo ẹ̀rí yẹn jọ́ọ̀jì ní kóòtù? A sì wà ní kóòtù lánàá, a lọ kóòtù lánàá. Gbogbo ẹjọ́ tó gbé lọ kóòtù, òun ló gbé, ó gbé mi lọ kóòtù, ó gbé mi lọ kóòtù, so that àwọn mi ìdẹ̀ nípa arọ́ àwọn ọmọ tèmi náà gbé lọ kóòtù. Gbogbo kí ní ìbànújẹ́.
Àwọn ọmọ yín gbé ta ni lọ sí court?
Kí lè mi dàrú.
Alájì, ẹ̀ ní sùúrù. Àwọn ọmọ yín gbé ta ni lọ sí court? Why tó ń gbé lọ sí court? Kí ló kàn wọ́n?
Àwọn ọmọ mi àjà fún yín ìdílé lè Kúdí lọ file protection order lé mi lórí pé kí wọ́n lé mi kúrò lé.
Òkè nílé tẹ̀ ń gbé pẹ̀lú àwọn ọmọ àti alájà.
Ilé tá à ń gbé, èmi tó dẹ̀ tèmi dẹ̀ mò ń sanwó ilé, èmi mò ń sanwó gbogbo wọn. Ó wá lọ file protection order pé kí wọ́n lé mi kúrò lé. Ṣé protection order tó lọ file yìí, tó má ti lè lé mi kúrò lé, àwọn ọmọ mi náà àwọn ò safe pẹ̀lú ẹ̀, káwọn wà nínú ilé pẹ̀lú ẹ̀, so that àwọn náà lè file, ìkan náà ọmọ mi náà lè file pé àwọn náà wọn ò safe pẹ̀lú ẹ̀.
Okay, that's true.
So that
That's true.
Kílẹ̀ wí?
Mo ní that is true, páwọn ọmọ yẹn wá sọ pé àwọn prefer àti wà pẹ̀lú yín than to be with her.
Tó bá fi lè lé bàbá àwọn jáde kúrò nínú ilé, àwọn ọmọ náà, àwọn náà ò safe pẹ̀lú ẹ̀, which is òótọ́ ni, àwọn ọmọ mi lè safe pẹ̀lú ẹ̀ lóòótọ́.
Níbẹ̀ bẹ́ẹ̀, níbi tọ́rọ̀ dé yìí, èmi náà agree níbi tọ́rọ̀ dé yìí.
Torí wọn àti ìyá ẹnìkan ló jọ máa wà nílé pẹ̀lú àwọn ọmọ mi. Wọ́n lè lé mi jáde, mi láti ẹ̀sùn ilé wọn. Àwọn ọmọ mi náà wá file. Tẹ́lẹ̀ táwọn ọmọ mi file, táwa dé court, adájọ́ ní pé kó mú evidence pé mò ń nà wá. Gbogbo fọ́tò kẹrin ìkòrí kan mú jáde mọ́ iwájú adájọ́. Olúmọ̀ kí mi kọ́ ni mo ṣe. Tó ìlú yóò lè parọ́ fádájọ́, wọ́n máa trace ẹ̀, wọ́n máa trace ẹ̀. Mo ní kọ̀ọ̀kan mú jáde tó dà adájọ́ sọ pé ọ̀rọ̀ tẹ gbé wáyìí kò sọ̀rọ̀ ọ̀bẹ, gbogbo yẹn padà sí ilé, máa lọ gbé ilé yín láyọ̀ àtàlàáfíà. Tí ẹ bá dẹ̀ lè jọ gbé mọ́, ẹ lọ file divorce, kó ní kálukú máa lọ láyọ̀ àtàlàáfíà. That's it. Lọ́lájọ́ tó nìyẹn. If not so, ṣẹ́kírí tí kò bá ṣe ké bóyá tó wà sórí àwọn ọmọ mi file, ẹgbọ́n mi, tó wà sórí àwọn ọmọ mi file kìíní yẹn, ihun tó lọ́ọ́ fi ṣe fún mi ni pé wọ́n fẹ́ kọ̀tà mi sílẹ̀ lórí social media.
Yeah, counter
Tó bá lé mi kúrò lé, ẹ lọ wò pop, ìyẹn ti ó ti ṣe poster láti àárọ̀ àná ipò máa fún wọn ní update pa court. Ta ni wọ́n lé mi kúrò lé mi? Wọn ò bá máa fi mí ṣe ẹlẹ́yà lórí media ń sìn wípé wọ́n ti lé mi kúrò lé, so that wọ́n máa fi ń ṣe láti kí mo padà sílẹ̀ tí wọ́n lè ṣe fídíò ń bẹ̀. Ọ̀tá mi ò bá wà nínú ìbànújẹ́ báyìí tí ìgbà tí lè fa ọmọ mi tákò kíní yẹn, so that ìjọba sọ pé ọpọlọ jọ ọpọlọ lọ nìyẹn.
No, it's not denying that ìwé ṣẹ́yìn ṣe bẹ́yìn lẹ gbé wọn lọ sí court, àbí? Because ọkùnrin protect.
Àná òun ló gbé mi lọ kóòtù.
Ìyàwó yín ló gbé yín lọ, ìyàwó yín ló pè ní defendant now, not the complainant.
Èmi ní ẹ̀gbọ́n mi, òun ni complainant, mi ni defender, but àwọn ọmọ mi náà ni complainant, òun ni defender sọ́dọ̀ àwọn ọmọ mi náà.
Okay, so àwọn ọmọ yín náà complainant, àwọn wá jẹ́ defendant against àwọn ọmọ yín.
Against àwọn ọmọ mi.
Ó ti yé mi. So she is both complainant and defendant, but for different angle. Ó ti yé mi sìn.
Bẹ́ẹ̀ ni, so that adájọ́ lè ti rí pé case yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀, bí pé èèyàn kan fẹ́ akọ̀fẹ́ lọ́wọ́ agbára fún afẹ́ dára kó lé ní, adájọ́ lè ní kí wọ́n padà sínú ilé wọn láti àlàáfíà ọ̀ ká lọ file divorce tí àjọgbé ò bá ti sí mọ́.
Ah, ibi tọ́rọ̀ dé nìyẹn báyìí.
Tó ṣẹlẹ̀ nìyẹn, ibi tó dé nìyẹn, but èmi ò bẹ́ lọ́hùn kí lèmi dàrú, lèmi ṣe ń bẹ̀ pé kó má tẹ̀lé ẹnu gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí media yìí.
But sickness wọn yìí wá ń kọ́, aláàjì, because nínú voice note tá a gbọ́, ṣé kí n tú voice note yẹn play fún yín? Wọ́n ní ẹ̀yin lẹ sin àwọn débi táwọn fi ní stroke, ibi tó ti ní partial stroke yẹn. A rí speech wọn tó wà slurred.
Yá mi.
A gbọ́ yín, mo rí fídíò yín àti play fídíò yín náà kọjá.
Ọjọ́ tó dé hospital, ẹ̀gbọ́n mi, ọjọ́ tó dé hospital, wọ́n gbé lọ sí hospital yẹn, ọjọ́ tá à ń sọ yìí ní ibi iṣẹ́ ló wà tó fi dé hospital ní ìmọ̀ pa ẹ̀, iṣẹ́ ló wà. And then àsìkò tá à ń sọ yìí, October ni, September 30.
Bẹ́ẹ̀, nǹkan tẹ́ sọ nínú kinní yẹn náà nìyẹn.
Ó jẹ́ kó mẹ́rin October 12. Tẹ́lẹ̀ gbogbo àsìkò tá à ń sọ yìí, schedule èmi àti àjọ ń gbé, àjọ ń ríra wa ń rí rárá. Èmi ń ṣe day, òun ń ṣe night, à ń ríra.
Ìyẹn gan tó kí ọkọ àtìyàwó dé àrùn ńgbà tẹ́ bá ríra yín láti ṣọkọ láyà on time. Ó yá, mò ń gbọ́ yín, aláàjì.
Ẹ wo bí o, this is America o, ọ̀pọ̀ àṣà mi.
Bẹ́ẹ̀ ni.
Tí schedule wọn bá ti tó bá ń tọ̀tọ̀tọ̀ ni.
You are right.
Alẹ́ lòun ń ṣe iṣẹ́, alẹ́ lòun ń ṣe iṣẹ́, àárọ̀ lèmi ń ṣe. So that but inú tó ṣe ní tó fà á lóòótọ́ lódodo ni pé kọ́ ló ń ṣàánú wa.
Tó gidi bá ti lanu, alágbà máa kó sí. Gbogbo àsìkò yìí, a ní misunderstanding ló ṣe lọ gbaṣẹ́ alẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò kí ń gbaṣẹ́ alẹ́.
For how long ni wọ́n fi ṣiṣẹ́ alẹ́ yẹn?
At least kódà títí di ìsìn tó iṣẹ́ alẹ́ ló ti ń ṣe títí di ìsìn.
No, kó tó di kọ́rọ̀ dé stage, for how long náà fi ṣe kẹ́ tó kọ́rọ̀ tó wá le tó yìí?
Kí lẹ wí?
Mo ní for how long náà fi ṣiṣẹ́ alẹ́ yẹn kọ́rọ̀ tó wá le tó yìí? How many years?
Ó ti ń ṣiṣẹ́ alẹ́ ń fẹ́ lágbà títí láti Nàìjíríà, láti July ló ti ń ṣiṣẹ́ alẹ́.
Ok, kò tí ì pẹ́. Ok, last year, July last year.
July.
Ok, kò tí ì pẹ́.
July 9 ló dé padà sí Amẹ́ríkà. Ó lọ àjọ lọ sí Nàìjíríà ní December. Èmi sílẹ̀ sí Nàìjíríà, mi dé ní January. Ó dẹ̀ wà ní Nàìjíríà láti January títí di July. Gbogbo àgbàdo àti sọ Nàìjíríà, ilé mi ló wà Nàìjíríà, ilé mi ló ń gbé mi, mo send oúnjẹ sí lóṣooṣù.
Ilé yín àbílẹ̀ ẹ̀yin méjèèjì?
Ìlú náà ṣẹ́dírí tá bá ti marry, a lè pè nílẹ̀ àwọn méjèèjì, but ilé tí mo ti kọ́ kí n tó fẹ́ rárá ni.
Oh, okay, I get you now. Okay.
But gbala ti marry yẹn, a lè pè nílẹ̀ àwọn méjèèjì, but èmi ti kọ́ kí n tó fẹ́ rárá.
Ó lágbára.
Tọ́wọ́ mi ti yé mi báyìí.
Ó yé mi, Alhaji, ó yé mi.
Tọ́lá bá ti fẹ́ béèrè, ẹ ti béèrè.
Ah, ọ̀rọ̀ náà sí náà inú ó buyọ̀ sí náà ni, because this is more like a circle thing.
Mo lè mo fa mo fa àǹfààní rẹ̀ pé ẹni bá ní comment kó fi béèrè béèrè.
Ok, yín tẹ́ bá fẹ́ béèrè question, Alhaji lóhùn ready láti dá yín lóhùn.
Tí wàá ti ń ṣe ègún, kọ́ máa gbé ègún, kọ́ máa gbé ègún.
Somebody said Bola now took advantage of American system to deal with him. Ah, ẹ jọ̀ọ́, wọ́n ti ń béèrè àwọn question kan síwájú tẹ́lẹ̀, jẹ́ kí n scroll through. Ah, Bọ́lá, báwo kí ni relationship ẹ̀yin àti Bọ́lá ń sìn? Because a gbọ́ wípé ẹ fẹ́ fẹ́ Bọ́lá padà, bẹ́ẹ̀ tí ẹ ti ń fẹ́ padà.
Mo ti kí ẹ̀ lẹ́nu ọjọ́ tí Bọ́lá ti kúrò nínú ilé mi, kò sí nǹkan kan tó tèmi àti Bọ́lá papọ̀ mọ́ láyé ju wípé kó bá ọmọ ẹ̀ sọ̀rọ̀ lọ. Èmi ò fẹ́ Bọ́lá mọ́, mi ìdẹ̀lẹ̀ fẹ́ Bọ́lá mọ́ láyé àti láyé.
Ẹ yìí fẹ́ fẹ́ Alájà Kudi?
Mi ò fẹ́ Bọ́lá. Kudi is my wife.
Ok, ẹ ṣáà tí Ẹ tí divorce, that's true.
My wife. Àti náà àti divorce òfin olùsọ̀lẹ̀.
Òun náà ni mo ní ẹ tí divorce.
Àti divorce.
Bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́, ṣé ẹ fẹ́ pè àbẹ fẹ́ ká wo question yín? Ah, ọ̀rọ̀ yìí, like I said, honestly, ọ̀rọ̀ náà le, ó le gan. Ọlọ́run dẹ̀ mẹ́ni tó ń sòótọ́ nínú gbogbo wọn.
Tẹ́tírí tí ó bá ṣe pé bóyá àwọn haters, àwọn tàtijọ́ ní issue tó ń gbé ọ̀rọ̀ yìí tó yẹ yín, mo lè volunteer ara mi pé kí n wà lórí.
The children are not minor, he has an adult child o.
Answer lórí kí lẹ rí?
Èèyàn kan ní minor five case. Mo lọ́mọ yín, àwọn ọmọ yín kan ti dàgbà. Mo rí picture yín bí 13 fún ọmọ yín kan pé ó wọnú American Navy or something, àbí? How old làkọ́bí yẹn? Má bínú, Àlàjì.
Yes, mo náà.
He has an adult child.
Àkọ́bí mi is 20 years.
Ah, àkọ́bí adult nìyẹn.
Àkọ́bí mi is 20 years.
Adult nìyẹn, so they can file on behalf of the rest. So he has an adult child.
Òun náà ló file, òun ló file on behalf àwọn tó kù.
Ok, ilé yín l'Amẹ́ríkà, ṣé ẹ̀yin àtàlájà lẹ́ni àbẹ́yìn lẹ́ni ilé yẹn?
Ah, ah, orúkọ mi ló wà lórí ilé.
Orúkọ yín ló wà lórí ilé. Ok, so ẹ̀yin lẹ ń carry bills and everything.
Gbogbo.
Then mo gbọ́ nǹkan kan pé
Kódà ṣé ẹ mọ̀ pé l'Amẹ́ríkà tá a wà yìí, bí wọ́n bá ń sọ bill, direct ọmọ máa yọ́nú account yàn.
Bẹ́ẹ̀ ni, especially tí ilé tí wọ́n bá ti ṣe direct deposit.
Mo lè proof ẹ̀ nínú account mi for the past 5 years, bọ́n ṣe ń yọ owó yẹn lóṣooṣù nínú account mi títí di èmi yìí. Àti owó iná, mo lè proof ẹ̀. Mo lè sọ fún àwọn ẹ̀ pé tó bá dé pé túkútú bá dé pé òun sanwó ilé àbó òun sanwó náà, ẹni kó proof ẹ̀ nínú bank statement yẹ, kó kàn print oṣù 6 péré láti 5 years ago.
So in all in all, ẹ fọwọ́ kan alájà rí Alájà Kudi now as it is. Ṣé ní tẹ̀yìn àti ìyáálé yín yẹn, àárín yẹn, Ọlọ́run lórí tán, because number one, táyé fi lè bá wọn, tó bá yẹ pé lóòótọ́ lẹ bá ìyáálé yín discuss bọ́n ṣe sọ wípé jẹ́ ká jọ plan ká ṣe lè, táwọn náà dé agree, then she's as guilty as you, in my own opinion. So ìyẹn apart, so máa yọ yẹn kúrò. Now my question is, ẹlẹ́yìn lẹ́ ń sanwó ilé and everything, so alájà Kudi ò bá yín gbọ́ any bills nínú ilé yẹn?
Wàláì tàláì sọ́wọ́n láti láì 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 wà, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tí wọ́n béèrè lọ́wọ́ Ajá Kudi pé orúkọ tèmi wà lórí ilé, orúkọ tòun wà lórí owó iná àtowó omi. Owó iná àtowó omi gangan fúnra rẹ̀, ẹni kó print oṣù 6 péré léraléra tó sanwó rí. Tí ò bá sanwó yẹn, tó wá ní pé owó yẹn ti pile jọ, tó bá send cut off notice sílé, tó bá dé wá jáná, èmi máa padà tó lọ sí owó yẹn tó lóun jẹ́ káwọn ọmọ mi wà nínú òkùnkùn.
So that èmi ni mò ń sanwó yẹn.
Kò ń ṣe pé bóyá joint account lẹ́jọ́ operate pé ó wá. Tó bá jẹ́ joint account, orúkọ àwọn méjèèjì ló máa wà ńbẹ̀ tó bá jẹ́ joint. Kò ń ṣe pé bóyá joint account.
Ẹni tó sọ̀rọ̀ yẹn, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, a ní joint account kan, mo dẹ̀ ní business account kan. Orí business account mi náà ti ń yọ owó ilé mi, kò ṣe orí joint account wa. Mo ní proof of evidence.
Ok, kò ń ṣe orí joint account lẹ ti ń san bills.
Ọlọ́run má jẹ́, orí business account mi ni mo ti ń sanwó, wọ́n ti ń yọ lóṣooṣù.
And she's not contributing to that account.
Kọ́bọ̀ kò ní náà. That's my personal business account now. And then mummy ẹ̀ náà dẹ̀ ń bá wa gbélé. Mummy ẹ̀ bá wa gbélé fún 5 years. Àtijọ́ náà lájọ́ gbélé 6 years àtijọ́ gbélé. Mummy ẹ̀ ò sọ kọ́bọ̀ rí ilé wa rẹ̀ mummy ẹ̀.
Okay, that reminds me, wọ́n lé ilé ìyá àwọn jáde.
Kí lẹ wí?
Wọ́n lé ilé ìyá àwọn jáde. Somebody said she can't be the head of household and you take care of the bills. I think he can.
Kí lẹ wí?
Èèyàn kan sọ wípé ẹ má worry Aláàjì, mo ti dé nìyẹn lóhùn.
Lóòótọ́ ni, ní 2023, mo ní Kúdí, bí mummy ẹ ṣe ń bá wa gbélé yìí kò bóyì kún wọn, because gbogbo gbàlá máa ń ní issue. Mo lè pé mummy ẹ̀ yìí máa ń involve lórí issue wa several times. Mo sọ fún Kúdí, mo ní já lọ gba yàrá kan fún màmá ẹ̀, mi ò má ìkájọ máa san owó ẹ̀, jẹ́ kí mummy ẹ̀ náà ní privacy. Ìyá ìyàwó mi ni wọn lè máa gbé pẹ̀lú wa. Ọlọ́mọdé àdúgbò ti dáadáa kí n wẹ̀ ẹjọ́ kan kí n rorò mọ́ọ̀dì kó tó lára mi, ṣé kí màmá máa kọ́ màmá máa wo ọ̀kan ọmọ lábẹ́ mi ni?
Ah, kí ló dé?
Àbí ọlọ́mọ.
Ẹ̀yin náà máa wà conscious pé ìyá àgbàlagbà wà nílé ni now. Àbí rọ̀rọ̀ wọlé Aláàjì sọ yìí? Ọ̀rọ̀ burúkú tó tẹ̀lé ọ̀rọ̀ kan, ẹ jẹ́ kóra yín sọ irú ọ̀rọ̀ wo leléyìí? Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ jẹrẹ.
Ìyá ọlọ́gbálé fún wọn, ìyá mo sọ fún wọn náà, ìyá ajá rí kẹ́ màmá lọ gbalé. Ó lè ní lọ, màmá lè lọ, tàbí ó lè jẹ́ ìmùlẹ̀ tó parí ẹ̀ka àwọn èèyàn lẹ̀ fún wọn lẹ̀. Torí pé mo ní àṣẹ láti sọ pé tó pé mi mò ń sanwó ilé.
Ẹ̀yin lẹ ń sanwó lé.
Ìyá mi, ọkùnrin tó tó ọkùnrin ni mí, ọkùnrin tó bá tó ọkùnrin, ó gbọ́dọ̀ gbé bùkátà lórí family ẹ̀.
So ẹ ń sọ wípé as it is, ẹ fọwọ́ kan Alájà Kúdí rí?
Ìyẹn kọ́ ló kí lẹ wí?
Ẹ ń sọ wípé as it is, because ibi abuse yẹn ni èmi wà after jù, pé ẹ fọwọ́ kan Alájà, because à ń try àti sọ fáwọn younger ones, ẹ má fọwọ́ kan ìyàwó yẹn, ẹ má fọwọ́ kan ọkọ, ẹ má ṣe domestic violence.
Tani ẹ̀gbọ́n mi, tani mo nà, tani mo nà? Ó yẹ kó prove ẹni court of law lánàá. Àwọn wọ́n ní kó mú evidence wá, kó mú evidence jáde náà.
Tí ó bá dẹ̀ sí evidence.
Sẹ́ni kan tó ṣe ìyàwó mi ni pé Ajakudi ó love mi, èmi náà love ẹ̀, but n tó ṣe ìyàwó mi ni pé wọ́n sọ fún pé mo ti lọ ń bá ex yẹn sùn, ó wá believe lóòótọ́.
Ìyẹn ex wo lẹ ló ń bá sùn? Ṣé Bọ́lá lẹ ló ń bá sùn? Alájà Bọ́lá ṣàlàjà lẹ nìyẹn náà? Ṣé nìyẹn lẹ ló ń bá sùn?
Bọ́lá ò tí ì lọ Mọ́kà, mo dá Amẹ́ríkà.
Ok, Bọ́lá ni wọ́n sọ pé ló ń bá sùn.
Ó ní yes, ó ní mo lọ ń bá sùn. Ó ní mo ti ń lọ, ó ní mo ìmàtí Bọ́lá ti ń bára wa sùn wà láì kò dẹ̀ rí bẹ́ẹ̀. Tó àìkọ́ tó ń ṣe Kúdí nìyẹn. Ẹ kàn bá mi bẹ̀ẹ́ pé Kúdí, mo ti búra.
Lúlù tó wá lẹ̀ lu àwọn ní Mẹ́kà nǹkan tó lè gbá wọn lójú ní Mẹ́kà? Lúlù tó lè gbá wọn lójú ní Mẹ́kà nǹkan, Alájì?
Lúlù kan tó dèmi àti ẹ̀pọ̀ mọ́kà rí ni pé mo bá sùn ní Mọ́kà. Wàláì dé. Torí kó lè bímọ ni. Mo bá sùn ní Mọ́kà rí, mi ìná ní Mọ́kà rí.
The only lùlù tẹ lù nìyẹn, ẹ fún wọn ní kóbà.
Kí lẹ wí?
Mo ní ẹ fún wọn ní kóbà ni, ẹ lù wọ́n pẹ̀lú ọwọ́.
Mo lọ Mọ́kà, a lọ bẹ lọ́hùn lórí ohun tá à ń béèrè. Mo dẹ̀ adẹ̀dẹ̀ Mọ́kà, mo ní kó Mọ́kà tàwa yìí, àwa bẹ lọ́hùn ni. Nígbà tá a dẹ̀ bẹ lọ́hùn tó ní ká bàtà wọ ní hòtẹ́ẹ̀lì, mo dẹ̀ fún ní kóbà kóbà kóbà.
Báyọ̀ tó bá sọ pé wá lu àwọn.
Kí lẹ wí?
Wáyé tó wá ní ẹ wá lu àwọn ní Mẹ́kà?
Ṣé ẹni tó sọ fọlọ́pàá pé mo lu òun, tọ́lọ́pàá fi arrest mi, tó padà rí pé mi ò ná. Dédé tóbi bá fẹ́ sọ̀rọ̀ sínú bá ń bóbìnrin, kó mọ̀ pé dáàtó lé sí tó lè fi rí justice. Dáàtó lé tó lè fi rí justice yẹn, kó sọ pé mo nà òun. And I wish I never beat her.
Then ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ nínú one of the videos, nínú fídíò yín tẹ́ ṣe lénìí, because mo gbọ́ fídíò yẹn kí mo gbọ́ dé sí ẹ̀kan kí n tó play everything. We actually watched everything from the beginning to the end lórí platform yìí nírọ̀lẹ́ yìí. Now, nínú fídíò yín yẹn, ẹ sọ nǹkan kan bẹ̀ tí mo wonder. Ẹni wípé wọ́n pè yín pé wọ́n sick. Báwo lẹ ṣe mọ̀ pé ìyàwó yín sick, wọ́n wà lọ́sípítù, tó bá yẹ pé ẹjọ́ ń gbé ẹ̀rẹ̀ ní problem?
Àdà fún yín. Ṣé ẹ máa mi náà ní problem? Mo ní issue wà láàárín wa.
Ṣán wá kúrò lé time yẹn, wọn ò gbélé ni?
Àjọ ń nọra wa, akọ̀jọ́ ń wora wa ni. So that òun dẹ̀ ń ṣiṣẹ́ alẹ́, èmi ń ṣiṣẹ́ àárọ̀.
Ẹ wá lápẹẹrẹ pé wọn ò sí nílé.
tó fi ní Attack.
Ibi iṣẹ́ ló wà tó ti rí fídíò kan. Fídíò tó rí yẹn, mo dẹ̀ mọ̀ ìyàwó mi, mo mọ̀ dáadáa bẹ́ẹ̀ ṣe wà yẹn. Gbogbo tá à ń sọ yìí sí ẹ ti gbogbo tá à ń fà yìí sí, ẹ kàn jẹ́ kí blood pressure ìyàwó máa high ni.
Kò lè high.
Ó máa high.
Kò lè high. Tálájà báyìí nífẹ̀ẹ́ yín, kò tó lè, kò sẹ́ni tó máa stop yín kẹ́ má fẹ́ra yín, kẹ́ má kàn kí ìfẹ́ yín má continue. Mo rí pé ẹ kọrin fún wọn gan lórí show yín.
Olóògùn ló lè ṣọkọ àbíkú.
Olóògùn ló lè ṣọkọ àbíkú. Ẹ̀yin lẹ
Olóògùn ló máa ṣọkọ àbíkú.
Kòwé ló lè ṣọkọ Kúdí.
Owó èlò lè fẹ́ Kúdì. Jáde Kúdì bẹ́ẹ̀ ṣe rí yẹn, tipper ni, àgbà dírẹ́fà ló lè wà.
Àgbà driver ló lè wà wọ́n.
Àgbà dírẹ́fà ló lè wà Kúdì tó à tipper ni. Ìmá bóyá wà yẹn, màá wà débùté ògo tó máa bímọ fún mi lágbára Ọlọ́run. Ó ń ṣe wá bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ìfẹ́ kan bímọ fún yín, ṣé mọ̀ pé ọ̀rọ̀ yín ti dọ̀rọ̀ ọ̀rọ̀ yín ti dọ̀rọ̀ gbogbo abiyamọ ayé báyìí.
Wàláì, wàláì, gbogbo ayé ló máa bá mi celebrate ọmọ èmi àti Kúdí. Gbogbo ayé ló máa celebrate ọmọ wa pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ òwe ńkọ́? Tàn bá dá sọ̀rọ̀ òwe ńkọ́, ṣẹ̀yìn máa nífẹ̀ẹ́ wọn?
Èmi ò ní ìtẹ́ni ibi tí ọ̀rọ̀ ìwé mi dé, mi ì ní ṣù pẹ̀lú ìwé mi rárá.
So alájà ò ní àti dá sí i, because ìyẹn la máa fi mọ genuineness. Ṣé ẹ̀ ń gbọ́ mi, alájà? Ẹ̀ ní sùúrù. To know the genuineness of your love for this woman, kọ́ má dá sọ̀rọ̀ òwe yín mọ́, kẹ́ lọ yanjú ẹ̀ fúnra yín. Will you still stay with her and still love her?
Ìyá mi, wàláì ọtí láì láì láwà tí Kúdí bá gbà pé ká divorce lénìí, tí ìwé mi dẹ̀ stop síbẹ̀, tàbí máa fẹ́ra wa lọ́kọ̀ láyà, wàláì mo ready, wàláì mo ready. A ní mi fẹ́ kí òun mi lọ, ṣé kọ́ máa kà á fún mi ni? Ẹ mọ iye ex tí mo ti ní ni.
Ex mélòó lẹni wọ́n sọ bẹ́ẹ̀? Wọ́n lẹ ti ń fẹ́ yàwó púpọ̀ pé Wọ́n ní ìyáálé kan náà ti lọ.
Kí Kúdí náà ti lọ. Kí Kúdí, ẹni sùúrù, kí Kúdí bá tún lọ, ex mi á di mẹ́ta. Òun náà sìn, èmi ní ex ẹlẹ́kẹfà. Kí tèmi náà bá tún lọ, ex òun náà di kò tún di mẹ́fà. Àmọ́ wọ́n máa ka xxx xxx, tí wọ́n máa ka x.
Ex mélòó ni titi yín?
Ex méjì lèmi ti ní tẹ́lẹ̀, òun ti ní ex mẹ́fà.
Kábíyèsí. Ọ̀rọ̀ ọmọ yẹn tó bá ń wọ̀ ọmọ náà Because ẹ ṣe rí èmi o, kẹ́ tó wá wo show tèmi, mi ìmọ̀ bóyá èèyàn ló sọ fún yín.
Ex lọ ni.
Nígbà tèmi ti rí show mo tí mo rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo ní tó bá bí mi o, ó yẹ kí woman yẹn sá ni o, kẹ́mi ẹ̀ léegun o. Kí lẹ ṣe?
Tẹ bá da ẹ̀rà, tẹ bá ní kó sá, tẹ bá ní kó sá, tẹ bá ní kó sá, ṣé tó bá tún lọ nọkọ mi, ṣé èmi ò tún ní díẹ̀ ẹlẹ́kẹfà, àtúndì ẹlẹ́keje? Mi ò fi yọ o. Àmọ́ ẹ jẹ́ ká máa manage ara wa lọ. Àní olóògùn ló lè ṣẹ́kọ̀ àbíkú.
Nínú Abuse, ṣé ẹ ní túmọ̀ abuse woman yẹn?
Ìyá mi, wà láì tàlá tí wọ́n ti láì láì láwa, mi ò abuse ẹ̀rí láyé, but the only issue tá a jọ nínú ilé wa, ẹ jẹ́ n sọ àṣírí fún yín. Issue tá a ní nílé wa, nǹkan méjì ni. Àkọ́kọ́, Kúdí ẹ̀rẹ́ ẹ̀gbọ́n tó wà lamẹ́ríkà síwájú mi. Èmi náà dẹ̀ ń ra mi gẹ́gẹ́ bí ọkọ tó ń ṣojú ṣe nínú ilé pé èmi la láṣẹ. Issue tá a jọ kọ́ jọ nínú yẹn, àgbà fúnra wa. Ṣé wáyé number two issue ni wípé Kúdí ó gbà pé kí n má bá àwọn tí mo ti fẹ́ tẹ́lẹ̀ sọ̀rọ̀, mo gbà, but
To respect her, you have to do that.
Káwọn ọmọ má bá àwọn ya wọn sọ̀rọ̀, mú ní ìyẹn ni mi ò ní gbà.
Ìyẹn ni ò lè possible.
Ìyẹn ni mi ò ní gbà.
Ìyẹn ò lè possible. Àwọn ọmọ máa báyà wọn sọ̀rọ̀ náà.
So that àwọn ibi tí issue wà láàrin wa nìyẹn. Tábàjọ máa gbé àwọn kámẹ́rà tí ó destroy nínú ilé, because gbogbo ilé mi ní kámẹ́rà wà tẹ́lẹ̀, ó ti destroy àwọn aspect kan.
Kí ló dé tẹ kó kámẹ́rà sínú ilé bẹ́ẹ̀ yẹn tó bá pé inú ilé safe?
Torí ẹni lọ́pọ̀lọpọ̀ kámẹ́rà ló yọ mí ní 2027, if not so, mi bá lọ, ọ̀tá mi bá lọ ṣẹ̀wọ̀n.
Ẹ bọ alájì Ṣé ẹ rò pé tọ́rọ̀ yín bá dé stage pé ti gbé kámẹ́rà sínú ilé and all that, ẹ fi pé ó yẹ kí gbogbo yín kẹ́yìn méjèèjì lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni?
Kámẹ́rà ló yọ mí.
Tẹ ti gbé kámẹ́rà sínú ilé, tẹ ti ń ṣọ́ra yín, tẹ sọ wípé Ọlọ́run ló yọ yín, ẹ bá ṣẹ̀wọ̀n, kí lẹ tún fẹ́ jọ ṣe pọ̀?
X tèmi máa di xxx.
Kò matter, alájì, kò matter, àláfíà ló tayọ̀, kò matter. Ẹ ti gbé kámẹ́rà sínú ilé, ẹ sọ wípé Ọlọ́run ló yọ yín. Are you telling me you still love her with all that mindset?
Lórí tó bá ti sí ẹ̀rí tọkùnrin lè fi prove ara ẹ̀ wọn yá nìyẹn o. Ẹ wò ó, jẹ́ fún yín sample kan.
Then àwa wà nínú ilé, kámẹ́rà ń ṣọ́ wa àtọkọ àtìyàwó.
Ìyàwó mi ìjọ Saturday. Ẹ wo bí ọjọ́ Saturday, Ó wá bá mi nínú yàrá, inú ló sì ń bí lọ́wọ́ báyìí.
Kò sí trust mọ́.
Tínú ò bá ti bí mọ́, ọkàn mi balẹ̀.
Ọjọ́ Saturday wo?
But tínú bá ń bí, kò sí kan tí ó lè ṣe.
Aláàjì, ọjọ́ Saturday wo nìyẹn?
Saturday tó kọjá yìí, on the 8, ṣèbí ní on the 14.
Saturday last week.
kọjá yìí.
Mo ní Saturday last week.
Yes, ó sì wọlé, kọ́kọ́ wọnú, ó kàn wọnú yàrá mi direct ló ń bọ̀ wá bá mi, ó tún bọ̀ wá bá mi lórí bẹ́ẹ̀dì. Ọgbẹ́ pé mo tètè mú fóònù tí mo record pé Kúdí jọ, má súnmọ́, má súnmọ́ mi o. If not so, táwọn tún súnmọ́ mi jọ yẹn ni ìyẹn ló bá tún lò evidence fún mi ní kóòtù.
Kí wá ló kù?
Tó yẹ yín nídìí eléyìí, ẹ wo, Ọlọ́run bá abéṣù yìí wàláhì náà tó fi ní ìfẹ́ òtótọ́ la fi bẹ̀rẹ̀. Àwọn èèyàn ló fẹ́ yí sí wa láàrin, and I'm still love my wife.
I don't want to lose my wife because mi ìfẹ́ kí ẹ̀sìn ní ju méjì lọ. Tẹ́sí bá ti ń di x x x x x.
But already ẹ ti ní trust issue síra yín now. Ẹ ti ní trust issue pẹ̀lú ra yín. Báwo lẹ ṣe fẹ́ gbé pẹ̀lú àlàáfíà pẹ̀lú bọ́rọ̀ ṣe wà yìí? Tẹ ti kó kámẹ́rà, tẹ ti jọ ń ṣọ́ra yín. Ẹ ní last week gan pé yìí gbé kámẹ́rà.
Ààrẹ tó náà yọ ọkọ ẹ̀ parí tọ́dọ̀ ti fẹ́ra wọn pẹ̀lú ọkọ yẹn lọ. Kí lọ́lọ́run lè ṣe? Èwo náà ń bẹ̀.
Then ẹ tún sọ nǹkan kan nínú fídíò yín yẹn náà, èèyàn kan ní ọ̀rọ̀ tó ẹ̀mú pé wọ́n gbé pillow, wọ́n fẹ́ fi choke yín.
Wàláì, ó ṣẹlẹ̀ lóòótọ́. Wàláì, ó ṣẹlẹ̀ ní on the 15 of June 2022. Ó gbé pillow, ó gbé lé mi lórí pẹ̀lú mo dẹ̀ ti dájú fèè borí, ó wá jókòó lé mi lórí. Wàláì, ó ṣẹlẹ̀ lóòótọ́.
Pẹ̀lú pillow, wọ́n gbé pillow.
Ó wà nínú recording tí mo ní àwọn ọlọ́pàá tí mo ṣe fáwọn ọlọ́pàá nígbà yẹn náà.
Aláàjì, ìgbà tí yẹn ti ṣẹlẹ̀, Aláàjì, ìgbà tí yẹn ti ṣẹlẹ̀, ẹ̀yin go safe pẹ̀lú Alájà Àkùdí?
Ọlọ́run ló yọ mí náà. Àníkò, èmi gbàgbọ́ pé, mo gbàgbọ́ pé èèyàn kan ló máa pa mí, ọba tó ní mí ló máa pa mí.
Ah, Alhaji, èmi ò ní pé kọ́ máa parí pẹ̀lú yín, mi dẹ̀ ní pé kẹ́ má yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, but èmi ti rí i pé bí ṣe ń wo, tẹ́ bá fẹ́ gbọ́ tèmi, marriage yín ti wà toxic already.
Tó bá ti yan olè pa mí, èèyàn lè gbìyànjú ẹ̀ ní kò pa. Ó dáa.
Tó ti dológun pé èèyàn kan gbé pillow, ó fi bò yín lójú, ó jókòó lé.
Lọ́tọ̀ọ̀tọ̀.
Kí lẹ wí?
Tẹ́tí ní tábàdì ká máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, wà láì tààrà, kò sí tó burú jù ń bẹ́ẹ̀ o.
Èmi ò ní kẹ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀, kí n tèmi.
Ẹgbọ́n mi, tẹ́tí ní ìjọba ìtìwọ́lẹ́ ká mọ̀ ní pé mo fẹ́ sọ kíní kan, mi ì fi ṣe, mo fi ṣeré o. Ìgboro ò dá o. Àwọn èèyàn àwọn ọmọ tí wà ń gbòòrò, tá a bá bọ́ sí gbòòrò lé ní àwọn ọmọ yẹn
Ìgboro tiẹ̀, ọkùnrin ò tiẹ̀ ní problem. Ẹ bá gbọ́ sí ìgboro, ẹ̀ tún rí obìnrin míì. Ẹ bọ̀ bí àwọn bẹ́ẹ̀ bá ṣe ṣe nìyẹn náà ṣe máa bóyá dúró kò ní dúró.
Ó ti a ti pín gàrí.
Pé yàn dẹ̀ pọ́bìnrin náà dẹ̀ ní ex náà. Ẹ ṣé mi ò tí fẹ́ bílí pé ex mẹ́fà lobìnrin yẹn ni tó fẹ́ gangan, àbí boyfriend lẹ́ ń sọ?
Ah, ní tilẹ̀ ń tọ́ lọ́hùn tí yóò gbọ́dọ̀ jẹ́rìí lọ.
tó fẹ́ ní ṣùlọ́kà mẹ́fà.
Ìyàwó tó ṣe gangan, tó sọ fún mi fúnra rẹ̀, ìyàwó márùn-ún ni, èmi lẹ́lẹ́karùn-ún. But tábàlì ká ka àwọn tó fẹ́ tí wọ́n ṣe ìyàwó, àmàka méjì mọ́ ṣe ìyẹn ni Adé àti Baba Malik tó wà lamẹ́ríkà ní bàtàjọ wà ní Maryland. Adé lórúkọ yẹn àti Baba Malik, àwọn yẹn ò ṣe ìyàwó.
Alájì, àwọn èèyàn ti gbọ́ version yín lórí ọ̀rọ̀ yìí. As it is, we wish you the best. Àtẹ̀yìn àti alájà, ibi tó bá máa yanjú sí, Ọlọ́run ti ṣíwájú, Ọlọ́run dẹ̀ mọ̀.
Àmín.
Pàtàkì jùlọ ni wípé àwa ò fẹ́ kí nǹkan kan ṣe ìkọ̀kan náà ẹ̀yin méjèèjì. Ẹ ẹ̀ ní kú, alájà náà ò ní kú, ìkọ̀kan náà ẹ̀yin méjèèjì ò dẹ̀ ní dẹlẹ́wọ̀n pé apààyàn wọ́n wá fi sẹ́wọ̀n.
Àmín.
Ìyẹn ló wà more important. So kẹ́ lọ rò ó dáadáa. Ẹ ti kó kámẹ́rà sílé, ẹ ti jọ ń ṣọ́ra yín, then gbogbo trauma tẹ́yin méjèèjì ti jọ go through.
Mi ò fẹ́ kí àwọn arán mi lẹ́wọ̀n òjijì.
Mi ò blame yín o. Ọ̀rọ̀ ti dójú ẹ̀ wípé ẹ̀yin méjèèjì tẹ́ fàtọ̀, tẹ́ bá máa ṣe nǹkan kan pọ̀, ẹ ní láti lọ fún therapy, and ọwọ́ ẹ̀yin méjèèjì náà ló dẹ̀ wà. Mi rò pé anybody gbọ́dọ̀ ó lè bá yín dá sí i. Èèyàn kan ò gbọ́dọ̀ sọ fún èèyàn kan fẹ́ lágbájá, má fẹ́ mọ́, fẹ́ padà, má fẹ́ padà. Ọwọ́ ẹ̀yin méjèèjì ló wà. Ah, Alájà Kúdí ò ń ṣe ọmọdé, ẹ̀yin náà dẹ̀ ń ṣe ọmọdé. It doesn't matter. Ẹ jẹ́ pé ó jù mí lọ, kò jù mí lọ, story ní gbogbo yẹn ní Nàìjíríà ń bẹ̀ yẹn.
Ọdún ẹjẹ ní sùúrù, ọdún 3 péré ló wà láàrin èmi àti ẹ. Ìtànàbí 15 ló wà láàrin ànábì àti ìyàwó ẹ.
Ọdún 3 péré ni.
Mo fi jọ ànábì oníṣẹ́
Ọdún 3 ló wà láàrin yín.
Ọdún 3 péré náà ni.
Ah, èwo wa ni wọ́n wá ń sọ pọ́n jura wọn lọ? Èèyàn kan ni ẹni tó fẹ́ ní.
Ọdún 3 péré ló wà láàrin wa o. So that ẹ dẹ̀ mọ̀ pé experience làgbà dẹ́fà máa fi wá gẹ́dú o.
Ẹ experience yẹn ò gbọdọ̀ wá já abuse ni. Tẹ́kùnrin bá sọ pé experience náà fi ń wa gẹdú, wọ́n manipulate ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah, bẹ́ẹ̀ ni, ẹ rẹ́rìn.
Manipulate.
Wọ́n manipulate ni. Wọ́n á wá gbọ́n ju obìnrin lọ, wọ́n á gbọ́n ju obìnrin yẹn, wọ́n á wá gbọ́n ju obìnrin yẹn lọ. Obìnrin yẹn á wá máa spin orí ẹ̀, kò ní mọ̀ nǹkan pé kí lòun rí yìí, ó nífẹ̀ẹ́ mi, kò nífẹ̀ẹ́ mi. Obìnrin yẹn á wá wà confused. Manipulation nìyẹn, emotional manipulation.
Ìyá mi, tẹ́tí ẹja àsòtọ̀rọ̀ fúnra wa.
Mo ń gbọ́.
Tẹ́tí ayé tá a wà yìí, gbogbo couple láyé yìí, gbogbo couple láyé yìí, tí wọ́n bá fi lè manage ara wọn more than 5 years, wọ́n ti rí tí wọ́n tẹ tó tẹ̀ra wọn lọ́rùn lára ara wọn, manage ara wọn ni o.
Mo ń gbọ́ yín.
Wọ́n manage ara wọn ni.
Wọ́n lè wọ́n ó possible kọ́ máa manage ara wọn. Ìkan dẹ̀ lè wà nínú ẹ̀ tínú ẹ̀ ò dùn, tí ò mọ̀ nǹkan tó lè ṣe.
Ṣẹ́wárí èyí tí mo ẹ̀gbọ́n mi, ṣẹ́rí èyí tí mò ń sọ yìí, tó bá pẹ́ kí àlàáfíà lè jọba náà ni, tó bá pẹ́ kí àlàáfíà lè jọba náà ni, pé kóníkálùkù máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, wà láì sí láì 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 wà, mo búra pé mo tó ready.
Alhaji, èmi ò ṣáà pé mi ò mọ̀ yín rí, mi ò dẹ̀ mọ̀ Alájà rí, so I'm talking as a neutral party here now. Mi ò mọ̀ yín rí, Mi ò mà lájà rí, mi ò dẹ̀ mọ́ anybody tó mọ̀ ẹ̀yin méjèèjì rí kọjá apára ọ̀rọ̀ yìí lórí social media tí mo ní, "Ah, ẹ gbà mí, kí ló ń ṣẹlẹ̀? Ẹ wo nǹkan tí mo rí o, ẹ jẹ́ àjọ gbọ́ o." Kọjá yẹn. In my own opinion, this is my own opinion, Alhaji, tí ọ̀rọ̀ bá ti dé
Àwọn kan béèrè ìbéèrè kan bẹ́ẹ̀, ẹ wo comment wọn bẹ́ẹ̀.
Níbo nìyẹn? Ṣé lórí Facebook? Kí náà sọ?
Ẹ̀yin lọ́dọ̀ yín bẹ́ẹ̀.
Bí nípa kí nìyẹn?
Ẹ̀kọ́ Ni ó sàbí comment yẹn ti lọ, mi ẹ̀rí kà dáadáa, máa wọlé, máa sọ̀rọ̀ yín lọ.
Aha. Ṣe rí, èmi ń tèmi ò tán bá bí mi, tí ọ̀rọ̀ relationship bá ti dológun wípé àtijọ́ ń ṣọ́ ara wa, trust ti wà broken down seriously ló ń jẹ́ bẹ́ẹ̀. I know you did it for your own safety, kọ́ má bàa rán yín lọ sẹ́wọ̀n. A lot of ọkùnrin náà ń ṣe tó bá ti di pé inú ilé ń dàrú. Ṣọ́rọ̀ mi yé yín? Wọ́n máa ń ṣe pé kó má di wípé nǹkan táwọn ò ṣe, obìnrin náà dẹ̀ ń ṣe. Èmi mo obìnrin kan tẹ́ pé àjọ sọ̀rọ̀ yẹn pé gbé kámẹ́rà síbi báyìí nígbà tọ́rọ̀ ti dé stage yìí, ọ̀rọ̀ ti dé pé ẹni tó bá yára lògùn ń gbè. Tọ́rọ̀ bá dẹ̀ ti dé stage yẹn, there is a trust issue. Then àwọn èèyàn kan ní kódà pé tiẹ̀ ti níyàwó mi sí Nàìjíríà.
Ìwọ náà ń pàjáde, màá níyàwó sí Nàìjíríà, màá wá sí Nàìjíríà, èmi máa sanwó ọmọ gọ kẹlẹ́ mi máa lọ bá mi bá sùn. Ọlọ́ má jẹ́ kí n gọ̀dé lẹ́wọ̀n yẹn. Òmùgọ̀ ló fẹ́yàwó sí Nàìjíríà.
Ìgboro ọkùnrin ò tiẹ̀ gbọ́dọ̀ ṣe ní àbí tó bá gọ̀.
Gbogbo ọkùnrin tó bá fẹ́yàwó sí Nàìjíríà, òmùgọ̀ ni, ẹlẹ́bí ló máa bá sùn. Èmi bí mo yẹ já tó yìí, kémi máa sanwó ilé, kẹ́lẹ́ máa lọ bá kó máa lọ bá mi do mọ́bẹ̀.
Àwọn èèyàn láwọn ò gbà yín gbọ́, Aláàjì. Ẹ lè sọ pé àgbà ẹ gbà wọ́n gbọ́ bẹ́ẹ̀ yẹn. Tí Alájà Kudi bá fẹ́ wá sọ̀rọ̀, platform wa wà lẹ́fà Aláàjì. Àwo George akàn à ń wo pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ ni. We listen, we are not judging, but we ask questions, which is what we have been doing tá à ń bi Aláàjì náà látẹ̀ nǹkan, so that káwọn èèyàn tàn mọ́lẹ̀ sí, kọ́ńjọ tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí gbogbo àwọn èèyàn mọ̀. Nobody, kò sẹ́ni tó lè dé anybody lẹ́bi. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ẹ lè blame anybody for anybody. Àbá wọn sí bẹ̀ tán. So many things ló lè ṣẹlẹ̀ tán lè má sọ síta tán fúnra, ìwọ̀nba tán lè sọ tán bá sọ ta gbọ́.
Èmi ò tiẹ̀ lè sọ gbogbo ibi tí ìyàwó mi kù sí láíláí fún anybody.
Ìyàwó yóò ṣàṣe ṣìnà.
Tí mi lè bá anybody sọ.
Kò ṣàṣe ṣìnà.
Àgbélébùú mi nìyẹn.
Mo ní kò ṣàṣe ṣìnà mọ́ yín lára.
Ó pọ̀ gan.
Mo níyàwó yóò ṣàṣe ṣìnà, àbó ṣe ṣìnà mọ́ ni.
Ìyá mi, mo lè rí ẹ̀rí kan mú dání wípé tó bá ń sọ pé ọ̀rọ̀ x x, ẹ má yẹ kí n expose ìyàwó mi, ẹ má wọlé ẹ fi yẹn lẹ̀.
Sí ìtọ́ ẹ̀pẹ́ ìfẹ́ reconciliation, ẹ má tú ọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣàlàjì, Ọlọ́run àpọ̀n nílé. Thanks for calling in to say your side of the story.
Ọ̀dà. Thank you very much.
God bless you.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.